Ojú bá farabalẹ̀ dandan árímú. Árímú o. Ojú bá farabalẹ̀ dandan árímú. Ojú bá farabalẹ̀ dandan árímú o. Ojú bá farabalẹ̀ dandan árímú. Ayé ò lé, ayé ò lé o, ayé ò lé. Tàǹpẹ́pẹ́, tàǹpẹ́pẹ́, tàǹpẹ́pẹ́ o. Ẹni tó lówó lọ kó máa gbàdúrà sí bàbá. Ẹni tí kò lówó lọ kó máa gbàdúrà o. Àdúrà ló lè ṣohun gbogbo. Àdúrà ló lè, àdúrà ló lè ṣohun gbogbo. Ilé ẹ̀rí tèmi.
Ṣó ti yẹ ẹ́ sìn? Owó tí mo promise ẹ, half ni màá rí fún ẹ sìn. Tó bá ti di alẹ́ ọ̀la, màá fún ẹ half tó kù. Sọ fún ẹnìyẹn pé alẹ́ ọ̀la àgbà half tó kù. I promise you.
Bẹ́ẹ̀ half yẹn bí èlò wá nìyẹn ń sìn?
50,000 ni, of course.
Baby, ṣé o mọ̀ pé wọ́n ló ti ní kí n má wojú ọkùnrin mi lẹ́yìn ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ o, ó dẹ̀ ní o máa máa ṣètọ́jú mi gbogbo ìgbà tí n bá need help. 50 tó kù, má yẹ kó kọjá alẹ́ ọ̀la o.
Baby, come on, trust me. Ah ah. O ṣe fẹ́ gbọ́ mi, èmi gan ni màá fún ẹ. But iṣẹ́ kan tí mo fẹ́ gbà, iṣẹ́ yẹn padà bọ́ sí mọ́. Tẹ́kọ̀ bá bọ́ sí ni, máa issue ẹ straight ni, baby. Trust me now, ṣó trust me mọ́ ni?
Okay baby, I trust you. Bẹ́ẹ̀ má yẹ kó kọjá ọ̀la, mo ní ìdẹ̀ lódidi fún nǹkan tí mo fẹ́ ṣe ni o.
Baby, I will.
Okay.
Okay?
All right then.
All right, yeah.
Yeah. O ṣé, baby.
You know I love you so much.
I love you too.
All right, yeah.
Okay.
Màá pè é bá dé lọ.
All right.
All right, yeah.
Drive jẹ́jẹ́, be careful o.
Ẹ ṣé. Take care.
Yeah, all right.
Yeah.
Níbẹ̀ ó máa yani lẹ́nu. Ibi tá ò gbẹ̀ pa sí. Tẹ́pà bá wù níbẹ̀ ó máa ṣe ni ní kàyéfì o.
All right, yeah.
Ó dayò ọlọ́pọ́n. Ó dayò ọlọ́pọ́n. Ayò ọlọ́pọ́n lèyí o. Ó dayò ọlọ́pọ́n. Nínú ayé yìí náà ni o. Àbáyé yìí náà kọ́ kankan.
Oh, fẹ́ máa drink. No, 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 no.
My longest time,
If you go deeper, I can't
Of course.
Because me myself,
Let's start. Your first go. One, two.
You should not go to the deep end.
Darling, come and swim.
I don't want to swim.
Why?
Nothing.
Oh, no problem. Why not swimming?
Nothing. I just I feel like water on your head.
Can you swim to back? Can you swim to back? Yes. Yeah, we start.
Hey, Damola, I want to ask you something. Your
Always being the blue captain, how do you always do it?
Because I always want to be the head and I don't want to be controlled by anybody when I grow up.
Oh, that is impossible. You surely be under a person when you grow up.
Never. I want to be a businesswoman like my mommy and travel around.
I'll always be with you forever.
Yes.
Ah ah. Ta ni mò ń wò ní picture yìí?
Sure.
Ṣé o rántí ọ̀rẹ́ mi ní kékeré tí mo sọ pé a jọ lọ primary school? Ó dàbí ìpọ́n ló wà ní picture yìí.
Yeah. Really? Oh, wọ́n lè jọra, ó mọ̀ pé méjì méjì lọ́lọ́run dá yàn.
Excuse me, ma'am.
Oh, sorry.
Lẹ́mi jẹ́ kí n béèrè lọ́wọ́ lady.
Okay.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹni tó wà ní picture yìí, ṣé wọ́n wà around níbí báyìí?
Ah, àwọn náà ní bíbá ẹ̀, àmọ́ wọn sí around báyìí.
Àwọn náà ní bí báyìí?
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí lorúkọ wọn?
Dámilọ́lá Adéríbigbé. Ṣé orúkọ ọ̀rẹ́ ẹ̀ nìyẹn?
The same orúkọ tóun náà jẹ́ nìyẹn, Dámilọ́lá Adéríbigbé.
Wow. Èmi tiẹ̀ kọ́kọ́ wò pé àwọn èèyàn máa ń jọra, bọ̀gbà tó tútù wá jẹ́ same name náà ni. Á jẹ́ pé Ọlọ́run ti kọ́ pé máa pàdé nìyẹn.
Ó ní believe pé lady tó ń wò ní picture yìí, mo ti wá lórí Facebook, mo ti wá lórí Instagram, wo gbogbo social media mo ti search fún.
Really? Wow.
Mi ì rí òun wá wò ní picture yìí. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, báwo mo ṣe lè rí wọn?
Yeah. Ah, gẹ́gẹ́ bí mo sọ fún yín lẹ́ẹ̀kan, wọn ò sí around, àmọ́ kó tó dé ó máa tó rọ̀lẹ́. But the only thing tí mo lè ṣe wípé máa fi ń flyer wa, direct number wọn ó wà ń bẹ̀. Òun lélẹ̀.
So nọ́mbà Dámilọ́lá lélẹ̀. Wow. Tí èmi àti ẹ̀ ṣì máa ríra.
Kò jẹ́ rọra.
Pé
Ọlọ́run.
àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ kí èmi náà kọ nọ́mbà mi sílẹ̀ fún yín. In case bá rí pé tí n bá pe nọ́mbà yìí tí ò lọ, ẹ máa bá mi jíṣẹ́ fún pé kóun náà pè mí.
Ok, kò sí problem. Ẹ kí n wá bá yín rò kẹ́kọ̀ọ́ orúkọ yín náà síbẹ̀.
Okay.
Ó ga jù. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Àwo ọ̀rẹ́ mi, mo ti wá lady tipẹ́ o.
Ẹ́ ó ga.
Ah, Ọlọ́run ló ní mo máa rí lénìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá ń sọ fún pé mo ní kó pè mí pé Ọmọ́tọ́lá Adéwálé láti kékeré. Ah, wò mo gbọ́dọ̀ rọ́rẹ́ mi o.
Jọ̀dá lè ló lówó wa. Àbí? 7,500 ni mà. Okay.
Tàpẹ́pẹ́, tàpẹ́pẹ́, tàpẹ́pẹ́.
Oh, okay, here you are. Thank you, ma.
Ẹni tó lówó lọ.
Okay, bá mi kí ọ̀rẹ́ wa tán bá dé o. Sorry.
Ayé ẹni tí kò lówó lọ.
Okay. Us.
Kó máa gbàdúrà o. Àdúrà ló lè ṣohun gbogbo. Àdúrà ló lè ṣohun gbogbo. Ilé ọlá wù mí, ilé owó, ilé ọlá wù mí, ohun mi ẹ̀ ó dùn.
Ọkọ̀ mi ilé rẹ̀ ń gbẹ fún mi. Kí wàá lè fẹ́ jẹ báyìí o, torí kò sí ní tà nílé o. Bá pé yẹn lè fẹ́ jẹ yín bá yín rò. Bó ṣe ń gúngún bó ṣe ní pọ́ńdò náà yín ṣe àmàlà funfun wà, àmàlà dúdú wà, kò sí èyí tí ò sí. Kódà wíìlì náà wà tí mo lè bá yín rò.
Ah, for now mo ṣì wà okay.
Ẹ lè wá òkè, wọ́n ti lálejò ńlá nìyí. Ẹni ńlá ní sì ṣe nǹkan ńlá. Ẹ kàn sọ ń tẹ́ ẹ bá fẹ́ fún mi kí n lọ bá yín sè. Ẹ ń tẹ́ bá ẹ̀sùn.
Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Kí ló fa ẹjọ́ wẹ́wẹ́?
Ẹ̀yin náà lè sọ fún mi pé ẹ fẹ́ gbàlejò náà, mo sì ti rí ìjókòó wọn pé àlejò ńlá ni wọ́n. Ẹ bẹ́ẹ̀ rí tí wọ́n.
Ah God, ṣá àfiṣe ni fún ẹ ni. Ṣá àfiṣe ni fún ẹ. Wọ́n á ní kò ṣe ẹjọ́ ló máa rò, wọ́n fẹjọ́ ṣe ẹ ni.
Irú ọbẹ̀ yìí náà rí nǹkan tí ń bẹ ńlẹ̀.
Oh my God, ẹjọ́ náà ló oh!
Ẹ sọ ńlá.
Ó ti tó dàrọ ẹjọ́ náà ló tún rò. Ó ṣe.
Nítorí pé wọ́n extra large ni.
Ó ṣe. Ṣé o ti sọ nǹkan tó máa jẹ fún?
Wọn ò tí ì sọ, ẹ gbọ́ kí lẹ fẹ́. Àbẹ́fẹ́ ẹ jẹ sánà.
Ó dà á pè tó bá ti rẹ́dì.
Tó bá pẹ́ sánà náà lẹ́fẹ́, nígbà yín ṣe tẹ́tírá.
Ọ̀rẹ́, ah, báwo ni? Ṣé wàá pa? Ṣé dáadáa ni? Ṣé kò wá stressful fún láti get me by ṣá?
Not at all. Mo bí mo ṣe dé main entrance estate yẹn, mo ti béèrè ọ̀nà lọ́wọ́ wọn, so mo kàn ń wo nọ́mbà bọ̀ ni.
Good, good, good. Wow, you still look as beautiful as ever.
Ṣé
Báwo wà ní gbogbo ẹ̀? Ó ga o, èyí ojú ẹ̀ ṣá wà ń bẹ̀ ṣá. My beautiful friend.
àbí wo ọlá Ọlọ́run wo beautiful friend, yeah.
Pẹ̀lẹ́.
Ó ṣe.
Ọmọtọ́lá, right?
Bẹ́ẹ̀ mà, ẹ kúrọ̀lẹ́ mà.
Ṣàlàáfíà ni, my dear.
Adúpẹ́ mà.
Dìde, dìde, dìde. Dìde jókòó. Ọ̀rẹ́ ọkọ mi.
Yes, ma.
Ah ah, a ti ń retí ẹ látàárọ̀.
In fact, ìwọ ló jẹ́ kọ́rẹ́ ẹ̀ jáde rárá.
Èyà.
Ìgbà tó ti ń bọ̀ ni mo ti ń múra pé ọ̀rẹ́ mi ń bọ̀, ọ̀rẹ́ mi ń bọ̀, ọ̀rẹ́ mi ń bọ̀.
Mo sọ fún mọ́mísí mi náà pé mò ń bọ̀ lọ́dọ̀ yín, wọ́n ní tí n bá débi kí n máa bá wọn kí yín.
Wọ́n ṣe o, how nice.
Mọ́mì, mo ti miss wọn o. In fact, I can't wait to see her.
I know, àwọn náà láwọn ti miss ẹ, wọ́n lè wait àti rí ẹ.
Ẹ kú lé mọ́ mi.
Káàbọ̀ kọ̀ mi.
Báwo dáa?
Hey, Dipsy.
Báwo dáa ṣe?
Báwo ni ṣe?
Ẹ kúrò lẹ̀ sá.
Ṣé okay?
Adúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi nìyẹn.
Oh.
Ọmọtọ́lá. Ẹ̀gbọ́n mi, Dípọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé wàá okay?
Bẹ́ẹ̀, adúpẹ́ sà.
Tí kò sí wàhálà?
Not at all.
Mọ́mì, ẹ jẹ́ kí n rí one minute.
Ṣé kò sí ṣá?
Kò sí wàhálà.
Ok, ìṣúná lẹ́.
Okay. Okay.
Ẹ Mọ́tọ́lá.
Ma?
Feel at home. Yes. Feel free. Béèrè nǹkan tó bá fẹ́ ṣùgbọ́n.
Yes, ma.
Ok, sọ pé kí Àyìnkẹ́ ṣe oúnjẹ fún mi.
Okay ma, okay ma, okay ma.
Adúpẹ́ ma.
Ṣé o ti meet ẹ̀gbọ́n mi anywhere?
Rárá, mi ì tí ì rí wọn rí.
Bó dẹ̀ ṣe ń wo ẹ̀ ṣe ló dà pé bí ẹ ti meet rí bí kan.
Oh no, èmi gan tiẹ̀ ti fẹ́ bí ẹ bọ́n ṣe wọlé lẹ́ẹ̀kan pé ṣé Uncle Dípọ̀ nìyẹn. Mo rí bọ́n jọ ẹni tó wà ní picture yẹn.
Of course, I've told you a lot about him now. You remember, right?
I know.
Mọ́mì ní fún ẹ lóúnjẹ. Kí ló fẹ́ jẹ?
Ah, bóyá àmàlà ṣá.
Bóyá àbí àmàlà.
Well, àmàlà wà òkè.
Làlá sì kò máa ní kó bẹ́ẹ̀ ṣe.
All right, mo like it. Adúpẹ́.
Àríkẹ́.
Ẹnujọ́ mẹ́ta yìí, àwọn nǹkan tí daddy ò kì í ṣe tẹ́lẹ̀, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe ń sìn lọ́fíìsì. Ó dẹ̀ kó yẹ yín pé daddy ló fi mí sí post tán fún mi. Wọ́n believe pé nǹkan tí mo lè ṣe ló jẹ́ kó fi mí síbẹ̀. But mo believe pé n ò yẹ ká máa wádìí mi, torí pé mi kì í dọwọ́rú láti ilẹ̀. Gbogbo nǹkan tí máa ń ṣe fún wọn, mi ò fi rọ́bà wọn lò. But mo kàn rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ mi lọ́wọ́ sẹ́mi lẹ́sẹ̀. Àwọn nǹkan tí wọn kì í béèrè tẹ́lẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè ẹ̀. Wọ́n wá ń tọpinpin àwọn nǹkan tí kò yẹ kán máa fojú wò, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tọpinpin ẹ̀. Mo wá ròyìn rẹ̀ pé mi ò fẹ́ bínú sí daddy, mi ò dẹ̀ fẹ́ torí ẹ̀ kí n sọ pé mi ní lọ síbi iṣẹ́ wọn. Wọ́n á ní kí ni mo lè ṣe. Mo sì ronú pé kí n pè kí n bá yín sọ, so bóyá ẹ lè bá wọn sọ̀rọ̀, torí mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ ní mind wọn.
Daddy ẹ fẹ́ máa ṣọ́ ẹ lọ́wọ́, ṣọ́ ẹ lẹ́sẹ̀ lọ́fíìsì. Anyway, mi ò ní fẹ́ kó fi yẹn ṣèbínú o. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bóyá daddy ẹ fẹ́ discover àwọn fact kan láàárín àwọn staff yín mẹ́yìn, bóyá kò wá fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn, ó ṣe ní kò ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìwọ tó jọ́mọ wọn. Mi solicit fún ọ. I'm not soliciting for him at all, but anyway, because lẹ́nu ọjọ́ mẹ́ta ó ṣàlàyé kan fún mi pé òun fẹ́ get àwọn fact kan, so ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Bọ̀ mí ní fẹ́ kó fi yẹn ṣe bínú sí ọmọ tó máa ṣe. Tó bá ti wọlé dé, ìwọ pè wọ́n one on one, ẹjọ́ sọ mind ẹ fún wọn. Ah, mo mọ ọkọ tí mo ní, ọkọ tí mo fẹ́. Mo mọ̀ pé òun náà ní àwọn explanations kan tó máa ṣe fún ẹ tó dẹ̀ máa yí ẹ tí yẹn ò dẹ̀ ní dìjà láàárín yín rárá. Ṣó ti yé?
Mo ti gbọ́.
Má bínú sọ́kọ mi o, má bínú sí o. Ó mọ̀ pé o capable ló ṣe fi ẹ́ síbẹ̀ yẹn, so má rò pé kò trust ẹ rárá. Ṣó yé?
Ẹ ṣé gan ma.
Ẹhẹ́n, Dípọ̀.
Ma.
Mi mọ̀ bóyá o notice àlejò tí a ní yẹn.
Ọ̀rẹ́ dá mi. Ah, mo notice ẹ, mo dẹ̀ kí dáadáa.
Mo rí pé ó kí dáadáa, ó kí dáadáa, òun náà dẹ̀ dẹ́ lóhùn dáadáa. Bẹ́ẹ̀ ṣe kíra yín yẹn gan-an ló wá interest mi. Mo fẹ́ kó fojú sọ́mọ yẹn lára dáadáa. Wife material ni. Mo ti mọ̀ tipẹ́ o, mo ti mọ̀ tipẹ́tipẹ́ gan. Òun àtàbúrò ẹ̀ wọ́n jọ ṣe kékeré ni, wọ́n jọ grow ni. Wọ́n kàn lose contact ni, so ẹnu ọjọ́ mẹ́ta ni wọ́n pàdé padà. Ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni. Ìyàwó dáadáa ló máa jẹ́ lọ́ọ̀dẹ̀ ọkọ.
Pẹ́pẹ́ apẹ́pẹ́ tapẹ́pẹ́ ẹni tó lówó lọ kó máa gbàdúrà sí bàbá. Ẹni tí kò lówó lọ.
Hey, Daddy.
Ah, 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 my baby.
Wà okay.
Ẹ kú lè sà.
Ọmọtọ́lá.
Àbí ṣé daddy máa mu ice cream?
Hell no! Daddy, mú nǹkan tó dùn báyìí. Láíláí, wọn múrò wọn àwọn nǹkan báyìí.
Òótọ́ lọ̀rẹ́ ẹ ti sọ fún ẹ. Ìṣòro tó bá fẹ́ ṣe èmi lálejò tó bá jáde, ṣé ọmọ tó ń ra bọ̀ fún mi? Fruits. Tó bá wèé tí mò ń mú igan.
Yeah, smoothie. Smoothie tí mo bá yín ṣe láàárọ̀ kí n tó kú ní mixture of fruits. I'm not in fruits. It's good to go. But ice cream is too sugary.
Okay, daddy.
So, Daddy, Dípò àti mọ́mì ńkọ́?
Ẹ wọ́n tiẹ̀ pé wọ́n láwọn wà ní traffic.
Látàárọ̀ yẹn.
Hopefully bóyá kí n tó wo news yìí tán wá dé.
Anyway, I am tired, so mo fẹ́ freshen up. I'll see you pretty soon.
You really need it.
Mo ń bọ̀.
All right there.
All right, sir.
Okay, there. Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́.
Bójú bá farabalẹ̀ dandan árímú. Árímú o. Bójú bá farabalẹ̀ dandan árímú.
Kí ló ṣẹlẹ̀ láàárín wa tẹ̀gbọ́n mi? Ẹ̀kọ́ títí wá sọ mí nù báyìí mi gbọ́n kankan mọ́. Ẹ bó ṣe rí nìyẹn àbí? Ọkọ tí mo jó aya báyìí sí àgbọ̀n kankan mọ́.
Ọ̀rẹ́, nǹkan kan ṣẹlẹ̀ láàárín èmi àtẹ̀gbọ́n ẹ̀.
Ọ̀rẹ́ ò yé mi, kí ló mean? Nǹkan kan ṣẹlẹ̀ bí tí báwo?
Wo, kò sí nǹkan tí mi ti bẹ́ẹ̀ gbọ́n ìdánwò. Mo ti try, mo ti lo dressing, mo ti ṣe oúnjẹ fún wọn, mo ti lọ bá wọn ṣeré inú yàrá. Wọ́n kàn treat mi bí àbúrò ni. Ìwà wọn le, wọn tiẹ̀ ráyè obìnrin rárá rárá ni.
Stop it jàre, ah, kí ló mean? Ṣé bí mo ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún ẹ tẹ́lẹ̀? I told you now, mo sọ pé ẹ̀gbọ́n mi ò really kẹ́dùn obìnrin bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn kó ṣiṣẹ́, kó wá bí owó ṣe máa wọnú company. Wo, mo fẹ́ lè sọ pé mi ò rí obìnrin kan pẹ̀lú ẹ̀ báyìí kó tẹ̀lé lẹ́yìn rí. I'm telling you, tó bá fẹ́ hang out wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ní, ó ti tán. So mo ti ṣàlàyé gbogbo ọ̀rẹ́ fún ẹ. Ìwọ lóbìnrin náà, àwọn obìnrin la mọ ọgbọ́n mọ́ta máa ń lò. Tá bá ní ẹni lọ́wọ́ ọkùnrin, yes. Wọ́n ló máa jẹ́ kó sú ẹ. Before you know it, anything tó bá sọ báyìí, gbogbo ẹ̀ máa click ni. Ah.
Well, ọ̀rẹ́, at this point, mi mọ nǹkan tí mo lè ṣe tí mo fi lè get ẹ̀gbọ́n because I can't go to the extent pé kí n sọ fún wọn pé ẹ̀gbọ́n mo love yín or pé mo fi pé love me the very first day tẹ́ rí mi. It's difficult. It's not even in my doing. Well, at this point, mo ti try best mi as obìnrin, so mi mọ any other tactics tí mo tún lè lò pẹ̀lú wọn mọ́.
Nǹkan kù tá a tún máa ṣe. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo gbọ́ tí ẹ̀gbọ́n mi àtàwọn ọ̀rẹ́ ń plan party kan. Ọ̀làdẹ̀ ní party yẹn.
Okay.
Ilé ìwádìí ló máa gbà lọ. You know what? You'll be going with them. Mi ní sọ fẹ́ gbọ́n mi, it's gonna be a surprise. Mo believe pé at least tẹ́ bá jọ lọ sí irú party yẹn, ẹ máa ní enough time láti just spend together. At least ẹ bá tún ní privacy, kò ní sí any form of distraction. You need to get to know yourself very well. And from there, ah, tèmi dẹ̀ mọ̀ wípé oh, tipá tí kò kú bá ìjọ máa fẹ́ra yín ni. Ah, kó tó lè pay mi nìyẹn. Báwo ló ṣe fẹ́ dùn tó pé best friend mi, àwa marry brother mi. Ah, wo, ó máa yọ tọ́ mi báyìí nínú owó ni.
Inú mi máa dùn.
Ṣé mo yìí fẹ́ máa help ẹ díẹ̀díẹ̀? Ìwọ gan máa wà in control of the money. Èmi gan máa jókòó sẹ́gbọ̀n máa pè é ni pé, "Hey girlfriend, can you send me 10 million naira? Can you send me 20 million naira? Can we spend our next weekend in the US?" Ọ̀rẹ́, a kò máa ṣe bó ṣe bó daddy mi ni, àjọ máa ná ni. So jọ please, mo nílẹ̀ kó ṣe kó jáfáfá.
Máa try, máa try.
Màá tún fún ẹ ní more tips tó máa lọ tẹ́ bá ti jọ wá papọ̀.
Okay.
In the meantime, let me get us drink.
All right. Ọ̀rẹ́ ó ṣe jọ.
Ilé ọláwùmí, ilé owó, ilé ọláwùmí, ohùn mi èè o, ó dùn mọ́ mi o. Kórí jẹ́ rí tèmi ṣe.
Ẹ rà sà.
Máa dúpẹ́, máa jó máa yọ̀, máa gbàjó máa gbàlù, máa gbàjó. Máa dúpẹ́ o, máa dúpẹ́, máa jó máa yọ̀, máa gbàjó àyè. Ilé ọláwùmí ẹ̀dá mi mọ̀mọ́ tán o. Má farabalẹ̀ dandan árímú.
Bọ̀dá kínní.
O ṣe gan lè má lọ.
Ẹ ilé tí lọ́wọ́ mo fẹ́ bí ìpẹ́sàn kan. Ẹ dákun, ṣé wọ́n ti sọ fún yín pé fáyìn? Ẹ rí èèyàn kankan sọ fún yín rí?
Ṣé nǹkan tó fẹ́ béèrè náà nìyẹn? Ó dá, o ṣe gan, mo ti gbọ́ ẹ.
Yìnyín ọ̀rọ̀ ṣé kọ̀ ẹ jẹ́ mọ̀ sí wọ́n sọ fún yín rí Kẹ́mi lè máa kọ̀ǹfàmù rẹ̀ fún yín báyìí nísìn. Ah, ọmọ ga ó sì gànlẹ̀ bẹ́ẹ̀, á sàn wọn. Bẹ́ẹ̀ ṣe rí náà lẹ́sẹ̀ rí délẹ̀ o. Àtẹ̀kálẹ̀ ọmọ gbọ̀ngbọ̀ngbọ̀n. Káyọ̀tà bíásà!
Gbé fún un. Ẹ wà pa o gan-an ni tí èsè rẹ.
Kí ló fẹ́ jọ?
Mò ń àṣẹ̀ṣe wọn.
Ẹ jọ, ẹ padà sáyé yín. Mo ní kí ẹ padà sáyé yín. Ẹ padà.
Bùrá kínní.
Mo ní kí ẹ máa wọlé lọ, ẹ gbọ́rọ̀ ni.
Sóòótọ́ dé, ṣé wọ́n tàn yín, wọ́n á ń sọ̀rùn bí wọ́n ṣe rí ni wọ́n ṣe rí kanlẹ̀ àtẹ̀kànlẹ̀ wọn kankan. Káyí màláìkà.
Màá fẹjọ́ yín sùn mọ́ mi o. Ẹ jẹ́ àjọyọ̀.
Kó bẹ̀. Aṣọ mà.
Dípọ̀, ìwọ náà ti pẹ́ jù náà. Àwọn ọ̀rẹ́ wa ti set látẹ̀ nǹkan. Já ètè máa lọ.
Má bínú jàre, mọ́mí ló ń bá mi sọ̀rọ̀ nínú ilé. Tí mi ò bá dé attend sí wọn, wọn ò ní jẹ́ kí n jáde.
Kò sí wàhálà, já máa lọ, time ti lọ.
Hello, Shina, what's up?
Báwo ni?
Dípọ̀, Alpha. Àbúrò rí mi báyìí. Àárọ̀ ìmọ̀ ni mo ṣubú nínú bathroom. Mo tẹ̀ fi pé gbogbo kíní àti lọ ní kó tó tó time party tẹ̀ lọ yìí. Tí mo ti plan pé surprise máa fi ṣe fún ẹ. Èmi àtọmọ tó lápẹ́ a máa tẹ̀lé yín lọ ṣe fàájì. Ó bá ní kò ìbàjẹ́. Mo sọ fún un pé ó máa dá máa lọ ní company náà, ó máa wà okay. So tẹ bá dẹ̀ dọ̀hùn tán, tẹ bá ṣe gbogbo fàájì tán, gbogbo nǹkan tó bá ṣe lọ, á padà fẹ́ mi ní àbọ̀ tó bá dé. So
But dami, tí mo sọ fún ẹ pé ibi tá à ń lọ, obìnrin láti tẹ̀lé wa ni.
Ẹ kò mean, ah, the more the merrier náà ni.
Bẹ́ẹ̀, Uncle Dípọ̀, ilé wà boring ni, mo dẹ̀ wò pé kí n tẹ̀lé yín lọ bóyá mo lè ní fund ẹ̀.
Àbí ó tẹ̀ máa ní fun.
Má wọrí jàre, Ọmọtọ́lá, tó bá dìgbà mi máa jẹ́ kó mọ̀ tá a bá fẹ́ jọ jáde. But lẹ́nìí mo fẹ́ kó fi nílẹ̀ fún wa, ṣùgbọ́n a máa sọ̀rọ̀ tí n bá dé.
Okay.
No, ẹ mọ.
Ẹ jẹ́ máa lọ.
Ẹ ṣe nǹkan tó rẹ̀ ṣe ṣó dáa? No, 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 ṣó dáa? Why tó ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀? That's an insult now. O embarrass girl ẹni now. Ṣọ́ máa ń tójú oníkà mẹ́sàn-án ká ni kó dá now. Ah ah, owó ẹ̀kan bára yín rìn, ẹ̀ bára yín sọ tọrọ. Ṣínà sọ fún now, nǹkan tó ṣe yẹn ò dá now.
Dami, kí ni problem gangan náà? Mo ní kí ni problem gangan, mo fẹ́ kó sọ fún mi. Mo ní pé ẹni tó ń sọ yóò lè tẹ̀lé wa lọ, jọ kí ló fariwo?
Kí ni big deal pé afẹ́ girl yẹn fẹ́ tẹ̀lé yín lọ? Ṣebí kókó wà fún ẹ, ó lóun wà bored.
Dípọ̀, tí màá ní parọ́, ní tí wọn náà ṣe ò dáa. Ó embarrass ọmọ yẹn náà. Ìwọ náà wọ ọmọ yẹn, ìmúra ìwà òkè. Ṣé ìwọ náà rí pé ó ti wà fully dressed, ó tiẹ̀ ti fọkàn sí pé tiẹ̀ ti ń lọ already. Ó wá débi ń ṣe wá ní kó padà. Ẹ ó gbọ́ nǹkan ọmọ yẹn wà òkè. Effect everything ló wà ń bẹ láti tẹ̀lé wa.
China, ó yẹ kó mọ orí yẹn tí mo jẹ o. Nǹkan tí mo bá fẹ́ ni mo fẹ́. Mo ní kò lè tẹ̀lé wa lọ, ó dẹ̀ fi sílẹ̀ kó jẹ́ ká máa lọ.
O ní ìdí ẹ̀ṣá, o ní ìdí embarrassment ló kọ́ sọmọ yẹn. Ẹ máa lọ, ẹ máa lọ.
Ṣáà take it easy.
Ó dẹrù fọlọ́gbọ́n alọ́ba. Ó dẹrù fọlọ́gbọ́n agbọ́n ògbé o. Ilé wa tó ń dùn ó má ṣe bàjẹ́.
Irú wo nìyẹn? Ṣé kò já ni, kò nǹkan ò yé, kò jáde dáadáa ni, àbí kí ni tó ń ṣe tó fi ń ṣe bẹ́ẹ̀?
Màámi, kò yé mi tó o. Kò sí bí mi ò ṣe ṣe sí tó. Mo fojú ṣe, mo fara ṣe, màámi, mo tún ń lu ẹsẹ̀ fi ṣe sí. Kò wọ ọ̀dọ̀ mi o. Kò tiẹ̀ ṣe bí ìpò òun rí mi rárá rárá rárá.
Ó fi ẹsẹ̀ ṣe sí, kò wó bẹ̀.
Mo fẹsẹ̀ ṣe sí. Àwọn òbí ẹ̀ dẹ̀ fọwọ́ sí. Ìyá ẹ̀, Dámilọ́lá ọ̀rẹ́ mi, gbogbo ọ̀nà ní tó bá ti lè gbà tó fẹ́ mi pé àwọn máa lọ sí ṣọ́ọ̀bù ńlá fún mi bíi tọ̀rẹ́ mi Dámilọ́lá ibi tí mo ti rí. Awọnú owó lọ ní o.
Wọ́n lówó tó bẹ́ẹ̀.
Tẹ bá dẹ̀ wọnú ọgbà wọn, àwọn mọ́tò ńláńlá tí wọn ò tí ì lò rí. Bóyá wọn ò bá fún èmi náà nìkan náà ọkọ wọn tó bá gbà láti fẹ́ mi.
Wọ́n ní property tó pọ̀.
Kó wojú mi ló kù o, torí òun ló wà ń di owó, òun ló wà nídìí gbogbo ogun bàbá wọn, òun ló wà ń di ẹ̀. Iṣẹ́ business ńlá, as in business tó jẹ́ pé international ni.
Ọmọkùnrin yẹn ló wá wà ń di gbogbo nǹkan wọn.
Òun ló ń control ẹ̀, millions of naira ọwọ́ bọ̀bọ́ yìí ló wà, òun ló ń wà ní in charge. Kó wojú mi ló kù, kó fẹ́ mi ni o.
Ó máa wojú ẹ̀. Àwọn tó ṣílẹ̀kùn àárọ̀ yìí, wọ́n á jọ wojú ẹ̀.
Àmín o, àmín o.
Àwọn tó máa ti wá jọ wojú ẹ̀. Ibi tán bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ló máa gbé. Ibi tán ní kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ ló máa tẹ̀. Lọ́lá àwọn ìyá mi. Ah, ẹ́ owó millions.
Millions ni o.
Kò sí wàhálà. Mo mọ̀ pé mi ò fetí tèmi bú. Tí n bá ti gbọ́ ọ̀rọ̀ owó báyìí tí mi máa nà ya ni.
A ti bọ́ sínú ọlá ńlá o. Millions ká kàn máa bu owó nu owó ká máa náwó ni káwa náà máa ná millions ló wà nílẹ̀ ńsìn.
Mo mọ̀ pé owó ló ṣe ohun gbogbo. Láìsówó fáàrí ò sí. Owó ló lè ṣe é. Ah, kò sí ní ta fẹ́ ṣe téèyàn gbogbo ohun tá a rí ṣe àrówó ṣe. Mo mọ̀ pé wọ́n bá tó mú wálé náà la fi ń dájọ́ kéékèèké. Àmọ́ nísìn Ọ̀rọ̀ adájọ́ sínú ọ̀rọ̀ wa ká máa bọ́nú ilé ká máa mówó ni.
Kò sájọ mọ́. Millions, màámi. A máa máa bu owó jáde ni.
Millions.
Owó burúkú, màámi.
Má sọ mọ́, má tún wí mọ́, má wí mọ́. Kò sí wàhálà, fọkàn ẹ̀ balẹ̀. Ibi tán ní kí gbégbé má gbé máa padà gbé bẹ́ẹ̀ ni wọ́n fi lẹ̀.
Adúpẹ́ màámi. Adúpẹ́.
Fọkàn balẹ̀. Ṣe bébì ni ṣé bó mọ̀ ya tó ní.
Mo mọ̀ yín, màámi.
Yóò dà fún ọ ní ṣubú dànù. Ó ní gbùrùgbùrù kọ́ ọba mọ dúdú ẹ̀sìn. Àwọn tí wọ́n láyé wọn ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ. Àwọn ìyá mi àjẹ́ wọn ní jẹ ti fún tẹ̀dọ̀ yín.
Ẹ ṣé, ẹ ṣé.
Wọn ní jẹ ti fún tẹ̀dọ̀ yín. Ṣé ẹ rí iṣẹ́ tẹ́ ẹ rán mi? Mo ti jẹ́ kọjá bí tẹ́ ẹ rán mi. Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ fòyà. Ẹnikẹ́ni tó bá ní olùfòfò ń ṣe, ẹ má bẹ̀rù bóyá yóò jẹ. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé bí tẹ́ ẹ rán dé, òfófó jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mo sì fẹ́ kí nǹkan kó yé yín dájú. Ẹnikẹ́ni tí ó bá jẹ ẹ̀dùn ògúnfe, ìfún ẹran lónítọ̀ wọn béèrè fún.
Bẹ́ẹ̀ni,
Ṣé wàá rẹ́dùn ògúnfe tẹ́ ẹ béèrè, mo ti lọ́ọ́ bá yín gbé wá, ẹ sì jẹ́ kò ní pa yín lórí.
ẹ ṣé.
Kò ní pa yín lórí. Ẹ wo ẹrù lẹ́yìn lọ́wọ́ mi yìí, ẹrù ọmọ fìsànfìsàn. Ẹni tó bá sọ pé òun ọ̀tẹ́rù wọn bá tí ò fi tanná ló mú, ẹ̀ ń wò pé kéré. Lóòótọ́ ó kéré, àmọ́ tó ń bẹ nínú rẹ̀ ẹrù ọmọ ògbélú ni. Ṣé a rí tìró tó ń bẹ lọ́wọ́ mi yìí? Òun máa ń pè ní amúdẹmọ́ró, amọ́lọ́ọ̀gùn tó ń takùn rẹ̀, a sì máa ń mọ́ lọ́rọ̀ tó ń tọrọ̀ tó bá ní. Ẹni tí ó máa ń wọ rẹ̀ onítọ̀ wọn ṣàkọsẹ́, báwọn bá ti káwọ́ rẹ̀ wọlé, ìdáyè kan wà tí ó fà jáde.
Kò sí.
Kò sí, yóò yẹ yín. Ṣé a rí tìró yìí, ìgbàkigbà tó máa ń yán bá lò ó, ìkìlọ̀ ní o. Mo sì fẹ́ kẹ́ ẹ tẹ́tí inú, kẹ́ ẹ gbọ́n tí mò ń bá yín sọ. Ẹ dákun, ẹ má sí lò, torí tẹ́ ẹ bá sí lò, ó léwu o, ó léwu o. Ìgbàkigbà tó bá ti fẹ́ lọ bónítọ̀hún, níjọ́ tó bá ti mọ̀ pé òun ó fojú kan gangan, ìjọ náà ní kó létí ìró yìí sójú. Tó bá ti lè fojú kan nítọ̀hún, tó sì létí ìró yìí sójú, ooo jẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹ, gbogbo àwọn aláwo tó ń bẹ́lẹ̀ ìpátá, ẹ tún lọ́ọ́ rẹ ké síta àwọn tòkè òkun kí wọ́n parapọ̀, wọn àní yẹ́pọ̀ níbi kan ayé tó wà. Èmi mo sọ fún yín, tí n bá ń bá yín gbé ọmọ sọ fún mi pé òkun náà o, tí n bá sì sá fún yín lóògùn ẹ̀gbọ́dọ̀ sọ pé ẹ̀jẹ̀ ṣe rí lúgúlúgú lúgúlúgú àní lúgúlúgú tí wọ́n lójú ọlọ́ níbi ọba kù gẹ́gẹ́gẹ́ ni wọ́n pè ní ògùn. Èmi mo sọ bẹ́ẹ̀. Ó yá, ẹ gbà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ pẹ́ fún mi.
Àṣẹ, àṣẹ,
A máa ju yín ṣe, ẹ ní dààmú.
àṣẹ.
Bó bá dẹ̀ ṣe jẹ́, máa jẹ́ kẹ́ gbọ́.
Òòṣà tó ṣe ní ògbó tiẹ̀ sí lágbẹ̀dẹ, àfẹ́tọ́ bá kánni tí ó tún rẹ, èmi sì lálágbẹ̀dẹ àkọ́kọ́.
Yèsí yé mi. Yèsí ẹ̀rù ẹ̀. Ah. Ah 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 ah. N káàbọ̀.
Ẹ kúlé.
Pẹ̀lẹ́, n kú àtàárọ̀.
Ṣé wà okay?
Ń mú wa pa.
Yes. Báwo ni?
Ẹ dáadáa ni.
Bùrọ̀dí pọ̀ nǹkan ṣán wà lé.
Ó ṣeé ṣe kẹwàá lókè.
Okay, all right.
Ó ṣeé ṣe.
Ẹ jẹ́ n check wọn.
Ìyàwó.
Mọ́tò wọn náà nílẹ̀, ó tiẹ̀ dá. Uncle Dípọ̀. Uncle Dípọ̀. Uncle D. Daddy, ẹ káàsán sir. Daddy, ẹ lọ ibi iṣẹ́ lẹ́yìn.
Káàsán. Ẹ mo decide láti take rest lẹ́ni.
Mi mọ̀ pé mo máa bá yín lé, mo fìpẹ́ máa ti lọ sọ́fíìsì ni o.
Mo wà nílé. Ìwọ lóhun ẹ dùn tó succulent tó yẹn.
Bẹ́ẹ̀ sà.
Ẹ́ a dúpẹ́ bẹ́ẹ̀ tí ẹ dúpẹ́ sórí bí mo ṣe rí ẹ, ó wá dà pé ó tún yàtọ̀ sí i.
Adúpẹ́ daddy.
Bí ẹ pé mi rí ẹ rí ni.
Adúpẹ́ sà. Ẹ sà.
Ọmọ Tọ́lá bèbí yí kí n wẹ̀, yí kí n wẹ̀ lọ. Mo lè rí ẹ lójoojúmọ́ kẹ mi ẹ bá a fura. Ǹlẹ́, má dúpẹ́ bẹ́ẹ̀ yẹn bó ló ń lọ.
Adúpẹ́ sà.
Ẹyin rè sáfẹ́ yẹn rè kò yẹ. Má jẹ́ ìtọ́ ẹ, o kì í ṣe bẹ́ẹ̀.
Ẹni tó bá wẹ̀ṣù tí ò rí o.
Báyìí ẹ kò dá bẹ́ẹ̀. Ló ń kéré máa lọ wọ́n nìkan ló lé báyìí.
Ẹni tó bá wẹ̀ṣù tí ò rí o.
Ìṣó báyìí ọmọ yìí. Sórí ojú òní wọ̀ ní wípé.
Èyí tó ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ ń kọ́. Èṣù o, èṣù beleke.
Ọmọtọ́lá, Ọmọtọ́lá, yóò dá mi lóhùn. Kí wàá ní gbogbo ẹkún tó kọ̀ sí tó ń sùn ẹ́? Nígbà tí kì í ṣe pé mo nà ẹ́ ń gé lórí, ṣé bí mo bẹ́ẹ̀ ṣeré ni?
Má bínú, ṣùgbọ́n má bínú. Ànífà jẹ́ ń jẹ́wọ́ fún ẹ. Ó jẹ́ mọ̀ pé èmi fúnra mi gan, mi lè sọ fún ẹ wípé nǹkan báyìí ló kọlù mi tí mo fi ṣe ohun tí mo ṣe. Mi understand, kò yé mi pàápàá, kò yé mi. But all the same, ó ti wá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, àti tọ́ra wa wò nìyẹn, àti tọ́ra wa wò nìyẹn, kò ṣeé parẹ́. So ká kàn ṣe báyìí ni, ká mẹ́nu mọ́, ò lè sọ síta, mi lè sọ síta. Àmọ́ mo fẹ́ mú dá ẹ lójú wípé o ò ní regret ẹ, regret ṣá lọ́dọ̀ tèmi kò jọ. Máa tọ́jú ẹ, àyàwó pàápàá ajá, máa tọ́jú ẹ gidi, máa tọ́jú ẹ gidi. Ẹ àgbàlagbà tó bá ń fẹ́ ọmọdé, ó ti dandan kó ṣètọ́jú ẹ. Ṣùgbọ́n èmi ni mo sọ bẹ́ẹ̀, máa tọ́jú ẹ, máa tọ́jú ẹ gidi. Wàá mọ̀ pé ah, sóòótọ́ ni bàbá yìí nífẹ̀ẹ́ mi. Ìfà kí ni mo tiẹ̀ ń sọ yìí, jẹ́ kí n ti èní bẹ̀rẹ̀, jẹ́ kó mọ bọ́ọ̀lù àṣẹ máa rí ń bọ̀.
Ẹni tó lówó ó máa gbàdúrà sí bàbá. Ẹni tí kò lówó lọ ó máa gbàdúrà ooo. Àdúrà ló lè ṣohun gbogbo. Àdúrà ló
Check ₦1 million ni lọ́gbà mo fi ṣe bí ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ọ̀pọ̀ ṣì ń bọ̀ lẹ́yìn.
₦1 million ló fún ẹ, ó dẹ̀ tún bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Wọ́n bá mi lájọṣepọ̀. Àtijọ́ tí mo dẹ̀ ti dénú ilé wọn dẹ̀ rèé, wọn ò wò mí lẹ́ẹ̀mejì rèé. Gbogbo bọ́n dẹ̀ ṣe ń ṣe náà tó ń ṣe tán náà sọ fún mi pé àwọn ò mọ nǹkan táwọn rí lára mi lénìí, mo yàtọ̀ sí lénìí, tí mo dẹ̀ mọ̀ màámi pé ẹ fún mi ní nǹkan kí n lò. Ẹ dẹ̀ sọ fún mi, ẹ ní orúkọ Dípọ̀ ló wà nú ẹ̀. Bó ṣe wá mú bàbá òye mi.
Ọ̀rọ̀ náà ò gbàgbé kankan yé mi, torí wípé orúkọ ọmọ la pè sí inú tìró tó lé. Kí ló ṣe wá jẹ́ tó jẹ́ bàbá ló wá mú? Torí orúkọ ọmọ ni mo dá fún bàbá tó ṣe é fún wa.
Ẹ bá mi wọ́gbọ́n dá sí o, torí ìyàwó wọn àti Dámilọ́lá ọ̀rẹ́ mi, wọn ò gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Tí wọ́n bá fi lè mọ̀, oore tí mo fẹ́ mú jáde nínú ilé yẹn mi ì lè rí mú jáde mọ́ o.
Wàá ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ kò sí wàhálà, kò sí ní tó le láyé yìí tí ò ń rọ̀. Bẹ́rù bá kanlẹ̀ tó kòkè, ó tún níbi tá à ń gbé sí náà ni. Ṣé bí bàbá yẹn gangan ló lówó?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ká dọ́dọ̀ bàbá tó ṣiṣẹ́ fún mi kó bá wa tàn mọ́lẹ̀ sí i. Àmọ́ bá ṣe ń lọ yìí, àkọ́kọ́ máa ya báǹkì náà. Ṣé bẹ́ẹ̀ ni ọjọ́ tó máa gba owó yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka kọ́kọ́ lọ gba owó yìí náà, ká má ṣòfò ọ̀nà méjì. A gbọ́dọ̀ ṣòfò ara ká tó ń lù sí owó yìí o. Ó mọ̀ pé ó ṣe kókó.
Bẹ́ẹ̀ni.
1 million ni ó ṣe kókó. Gbà yín dání náà. Mo ń bọ̀. Ẹ wo bàbá, ìgbà mi kò yé mi o. Tìró tẹ fún mi, tọmọ lù, ọmọ ta fẹ́ kó mú kọ́ ló mú un, bàbá ọmọ ló mú un. Ìyẹn mo ní kó jẹ́ àjọ dọ́dọ̀ yín o. Kí ló ṣẹlẹ̀?
Ẹ dákun, tí wọn ò bá sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ gbọ́, tẹ́tí inú mi ò sì máa dùn mí. Ìta ń gbìyànjú láti sọ fún mi ni pé iṣẹ́ tí mo ní pé kẹ́ ẹ lò, ẹlòmíì lẹ lò fún.
Bẹ́ẹ̀ni.
Ọmọ rẹ sì fẹ́ kó mú ọwọ́ àlọ́ rẹ̀ mú bàbá rẹ̀. Kànàkànà dátọ̀ ń tòwú bí ìlú bá ti gbá irú ní wọ́n fi ń sọ padà. Tí mo sì sọ́rí agbára títì rẹ̀ yìí ni pé amọ́dẹmúró ni àwọn olóògùn tó ń takò rẹ̀, a sì lè rí lọ́rọ̀ tọ̀rọ̀tọ̀rọ̀ bí mo ṣàlàyé fún pé kẹ́ ẹ má sí lò. Ẹ wo bí orí tàbí tá a dé yìí, ibi tó lápára ni o.
Ṣùgbọ́n bàbá, ẹ jọ̀ọ́, ṣé kò sí àtúnṣe tẹ́lẹ̀ bá mi ṣe tó yẹ pé ẹ máa yí kúrò lórí bàbá, because ọmọ mo fẹ́ kẹ́ bá mi yí ilé ọmọ lórí, ẹ jọ̀ọ́.
Ibẹ̀ mi lè ṣe sí kò sí tí ṣe kò sáì ṣe níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ̀jẹ̀ rẹ̀ náà lẹ́nu fún. Ẹ wo bí ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ lè bá sálápàdé nígbà tó bá ti lo tìró sójú tán, tó bẹ́ẹ̀ tí ní jẹ́ pé ẹ̀jẹ̀ kan náà ni ó dà tó jẹ́ni tí wọ́n bí tẹ̀lé ọmọkùnrin ló bá pàdé, bí ó sì bá kú wọn, bí wọ́n sì fẹ́ra wọn nù, kò sì sọgbọ́n tá a fẹ́ dá sí. Ẹ wo bí kódà kọjá pé òkú bàbá tó bí bàbá ẹni tó lò fún gangan ló bá wálé lásìkò ìgbà tó lo tìró sójú, táwọn tí mo fojú kanra wọn, òkú ni wọ́n jọ bára wọn dọjú alẹ́. Tí yóò tó lágbára mo gbé lóyún lọ́wọ́, tí yóò lásán rẹ pé ni. Àmọ́ Ẹ tiẹ̀ wá gbọ́ gan náà, ẹ gbọ́ orí tàbí Tàdé yìí ọ̀rọ̀ ti lápẹ̀rẹ̀. Ṣé bí bàbá yìí lẹ sọ fún mi pé òun gangan ló lówó?
Bàbá ni.
Kí ni wọ́n bá kí?
Ẹgbẹ́ wọn máa fẹ́ra wọn kí wọ́n máa gbádùn lọ. Kò sọ́gbọ́n kan tá a dá sí o, ọmọ ìní sọ́jọ́ ọkọ rẹ ló ti pàdé bẹ́ẹ̀ sì bára yín lọ́jọ́ alẹ́ ní kúrò kan ní gbaṣọ lọ́rùn ewúrẹ́, àbí ìwọ tí ewúrẹ́ kan tí wọ́n gbaṣọ lọ́rùn rẹ̀ láàyè rí. Àyẹ̀wò ìgbà tí ọba ti wá rí bẹ́ẹ̀, ẹ̀fílẹ̀ bẹ́ẹ̀ kẹjọ wà bẹ́ẹ̀. Ṣé ti gbọ́?
Mo sọ fún un, mo nígbà tó yẹ pé bàbá ló lówó, àbí ìtorí owó náà la ṣe ń sáré gbogbo nǹkan tá à ń sáré. Bàbá ló lówó, àbí mi sọ fún ẹ lé, bàbá ló lówó, ẹ fi bàbá lẹ̀. Kí lè ṣe pé bàbá náà ti darúgbó kábà ló nínú kí jù lọ bá tẹ̀ máa jù mí lọ díẹ̀ náà ni. Kò ṣe nǹkan kan, èyí tó ká nílò lọ́wọ́ ẹ̀ náà ni owó, ìyẹn náà dẹ̀ ní kókó.
Ìyá wa, wọ́n bá tiẹ̀ dàgbà jù, kò sí kankan tí ó ṣe sí mọ́. Lẹ́yìn ọba ti já lókè ilẹ̀ ló ń bọ̀. Wọ́n ní bí wọn àti bàbá mi ẹ̀sìn nira yín lọ́jọ́ ogbó nínú o, torí tí n bá sọ fún ẹ pàtó ṣe pé bẹ́ẹ̀ akọ̀ọ̀rọ̀ ni mo pa fún wọn, èmi ò sì ní parọ́ ní èyí kan kan ẹgbẹ́ mi ti ń sáré.
Gbogbo tẹ́tẹ́.
Kí ló bu ẹ̀jẹ̀ ṣé wà ókè? Kó o bẹ jọ kó jẹ́ kẹ́ni tó máa kọjá kó kọjá. Ah ah.
Sílẹ̀.
Da ee. Ah ah. Daddy, ẹ dẹ̀ fi mọ́mì mi lọ́wọ́ sílẹ̀.
Ah, kí ni ìtumọ̀ yẹn? Kí n fìyàwó mi lọ́wọ́ sílẹ̀?
Ẹ ṣàmọ̀ pọ́n travel, ṣe fẹ́ kọ́ pẹ́ dé kínní ni.
Ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu?
Bóyá kẹ́ tẹ̀lé wọn bá yẹn.
Dami, ó dẹ̀ fi daddy àti mummy sílẹ̀. Daddy, ẹ má sọ fún wa pé ẹ ti miss mummy láì tí lọ nìyẹn.
Ṣé kò yẹ kí n miss ẹ? Dá mi lóhùn. Mo ti miss ẹ jù.
Ṣé ẹ rí iṣẹ́ báyìí sìn? Ẹ wo, ẹ bèbè fọkọ mi lẹ̀ o, ẹ bá mi fi sílẹ̀, ẹ filẹ̀ filẹ̀ filẹ̀. Ah, ẹ̀yin lẹ fà á. Ẹ nà kẹjẹ kájọ máa lọ ẹ̀rín rárá.
Má jẹ́ kí mi lọ, má jẹ́ kí mi lọ, ṣùgbọ́n àwọn owó náà rà àwọn meetings tí mo set out tí mo ń láti ṣe ògbẹ́.
Àbí kí ìfẹ́ kan mọ́ bá yín lọ mọ́ mi.
Ó ti yá.
Kò sí ní tó máa ṣe mí. Ìyàwó kan lọ, ìyàwó pọ̀ nílé. Orí ìyàwó wà nílé, wọ́n á tọ́jú mi gidi.
Ìyàwó.
Ṣebí ìyáálé tiẹ̀ ni.
Ń gbọ́ o, ìwọ ló fẹ́ máa gbàṣẹ́ mi ṣe àbí?
Mọ́mì, ẹ má sọ pé ẹ ti fẹ́ máa bí mi náà jòwú. Bóyá lẹ mọ̀ pé ẹ̀yin gan borrow daddy mi, èmi gangan ni the original wife.
Nítorí yẹ kí ìwọ náà bí kọ́ yẹn, béèrè lọ́wọ́ ẹ̀ pélé bàbá ẹ̀dá.
Oh.
Ah, nǹkan tẹ́yìn náà máa sọ nìyẹn.
Mọ́mí, ẹ jẹ́ ká máa lọ kẹ́ má lọ miss flight yín torí traffic lè wà lọ́nà.
Ọ̀rọ̀ lọ́mọ sọ.
Ilé ọláwùmí,
Bye bye yìí o.
Orí jẹ́.
Gbogbo kí ni orí nǹkan gbogbo ẹ̀ náà mọ̀ jẹ́ ẹ̀jẹ̀ tó wọ́n ní fẹ́. Ẹ fẹ́ fò owó jẹ gbogbo ẹgbẹ́ gbogbo ẹ̀ náà gboyún nífẹ̀ẹ́ wò bí orí Àyìnlá orí ọ̀rẹ́ rù.
Máa jó máa yọ̀ máa gbàjọ ààyè. Ilé ọláwùmí.
Bọ́ọ̀lù mi. Wọlé.
Bó ló fẹ́ wọ̀?
Ayé.
Wọ́n máa nà yín, wọ́n máa nà yín.
Ọ́ ò sì bọ́ fún mi.
Wọ́n máa wọlé.
Ó difficult o. Mo ń bọ̀. O ò lè bá mi. Ó ti à.
Ẹ ti rí bá mi.
Já ọ̀gá tó máa gbá.
Ẹ̀yin gan ìgbà wọlé. Ẹ̀yà ìṣe.
Ó wọlé àbí? Ẹ̀hẹ́ dípọ̀. Mo ti mo fẹ́ báyìí. Ìjà sáré sọ́ọ̀sì.
Já gbá bọ̀ tán.
Ìjà sọ́ọ̀sì mo kún mi lọ gbàgbé. Ẹ̀yin ẹ̀ máa gbà lọ́nà.
Máa nà ẹ́ pa.
Dípọ̀, nǹkan tí mo fẹ́ rí ẹ fún òpọ̀ náà. Lórí ọ̀rọ̀ ọmọ tó ń gbé pẹ̀lú ilé yẹn.
Ọmọtọ́lá.
Yeah.
Kí ló ṣẹlẹ̀ sí?
Mo notice pé gbogbo ìgbà ló máa ń kọ́ra mọ́mọ́ yẹn. A ní ìdẹ mo bóyá nǹkan mi wà ń bẹ̀. Nítorí pé ìgbà tí mo gbọ́mọ yẹn yẹ̀wò, mo rí pé ọmọ yẹn dùn lọ́mọbìnrin. Ó make sense. Gbogbo nǹkan tá à ń wá lára obìnrin ló wà lára ọmọ yẹn. Kí ló wá dé tó tiẹ̀ kì í wojú ẹ̀ lẹ́ǹkan?
Ṣáínà, mo rí kó dàbí pé o ní interest ọ̀rọ̀ because mo notice jọ́ ta fẹ́ jáde tá a lọ sí party Ọmọ yẹn lọ múra tí mo ní kó má tẹ̀lé wa lọ, tó sọ pé kí n fi sílẹ̀, kí n jẹ́ kó tẹ̀lé wa lọ.
Yes, because ọmọ yẹn fine ni, ṣé mo náà rí ọmọ yẹn dùn ni? Àníbá tí máa wò ó dáadáa gbogbo tí màá rí ọmọ yẹn máa fit ẹ̀. Ṣé ò lé ní?
Ń bọ̀ China, ó yẹ kó mọ̀, ó yẹ kó lè mọ̀ pé ọmọ yẹn orí àbúrò mi ni. Tí bá try láti máa ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ẹ̀, só mọ̀ pàdé fi ló máa dà ní.
Dípọ̀, ó ti ń get it wrong. Kò sí nǹkan kan tó ń jà rìn fín. Ọ̀rọ̀ ìfẹ́ lílé tó wà lẹ̀ bàtí mo wojú ọmọ yẹn dáadáa gan, mo ní pé ọmọ yẹn gan like ẹ̀. Torí tí o bá like ẹ̀ gan ní wàá sọ pé o fẹ́ tẹ̀lé, o fẹ́ tẹ̀lé. Ọmọ yẹn gan like ẹ̀, ìwọ gangan ní problem. Kò lè sí nǹkan kan tó fẹ́ jọ bí àrífín bẹ́ẹ̀. Mo fẹ́ kó bá mi wo side ọmọ yẹn. Ọmọ yẹn wà alright. Ó rẹwà náà. Kí ló tún kù? Ẹ́ and dandan kan ni kò fẹ́ sílé. Gbogbo obìnrin téèyàn ń date náà kọ́ ló ń padà dìyàwó lé. Ọkọ lè máa date ẹ̀ for now. A lè sọ bóyá lọ́jọ́ iwájú ó lè padà rí nǹkan tó máa wù ẹ́ lára ẹ̀. Láti ibẹ̀ Ọlọ́run lè padà ṣàmì sí. Tó bá yẹ ti wá nítorí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ náà nìyẹn, ti fẹ́ra yín náà nìyẹn. Kò yí ẹ, mo fẹ́ kó bá mi rò dáadáa.
Ẹ ọ̀rẹ́ mi, ṣé kí n má parọ́ fún un? Lóòótọ́ ọmọ yẹn náà ò bàjẹ́, kò bàjẹ́ lójú mi. Ọdún òní mọ́mí náà ti bá mi sọ̀rọ̀ ẹ̀. Àbúrò mi náà rẹ̀ ti sọ. Mọ̀nkan tó ń ṣe mí ni mo sọ fún yẹn, mi ò fi àrífín because ọmọ tó ń fún yàn lọ́wọ́ nínú ilé tẹ́lẹ̀. Tó bá ti di pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, sóò mọ̀ pé èèyàn ní jọjú pẹ̀lú ara èèyàn mọ́ ni. Ọ mo ti gbọ́, tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn. Èmi náà ti ń rò tẹ́lẹ̀ pé kò sígbà tí nǹkan tó ń sọ yìí ò ní happen. Gbọ́, màá ṣe kinní kan fún ẹ, màá ṣe fẹ́ inú ẹ.
Mo fẹ́ kó ronú sí i. Ṣé o mọ̀ pé ọmọ yẹn dà? Ìwọ náà tún dùn lọ́mọkùnrin. Lẹ́yìn méjì bá fẹ́ra yín, ó mú ọmọ tẹ́ máa bì ní. Ṣé o fẹ́ lọ bí ọmọ tó fẹ́ lọ fẹ́ ọmọ tó wọ́n bì ní?
Ó tún ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Ìdílé ó dà gbọ́ ọ̀gbọ́n ojú ẹ̀ wà lára ẹ̀, ọkàn ń lo kíní ni.
Tábà di dídà tèmi, mi ò ro nǹkan kan pẹ̀lú ọmọ yẹn o.
Òun dà fẹ́ ti gan ni. O ṣí ọ.
Ọlọ́run.
Torí mo mú ẹ́ ní o.
Ọ̀rẹ́, wo máa bá mi gbàdúrà sí o. Tó bá rí àwọn blessings tó ń wọlé fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wò, Ọlọ́run ti ṣínà ayọ̀ fún mi ní báyìí.
Ah, Olúwa ṣeun. Jẹ́ fún mi gbọ́, fún mi gbọ́.
Káyọ̀ káyọ̀ kò wọlé wá bá mi ni.
Ayọ̀ máa wọlé wá bá wa lágbára Ọlọ́run.
Ṣé mo sọ fún ẹ pé mọ̀mísí pè mí?
Ẹ ó sọ bẹ́ẹ̀, ó ní wọ́n ní kó sáré wá ra àwọn pé urgent.
Ìgbà tí màá dọ́dọ̀ mọ̀mísí lénìí, surprise ni mo bá ń bẹ̀. Uncle mi tó ń ti travel for years, mo bá wọn lọ́dọ̀ wọn. Bá ṣe bẹ̀rẹ̀ sí gist nìyẹn. Eléyìí tó wà important jù sí mi bẹ́ẹ̀. Bọ́n ṣe béèrè ọ̀rọ̀ ṣẹ́ lọ́wọ́ mi nìyẹn bá ní à, èmi ò wáṣẹ́ mọ́ o. Ipe because mo ti try several places, mi ì ríṣẹ́. So this time around pé mo ti conclude ní mind mi pé mo fẹ́ ṣe business ni, mo dẹ̀ ń wá shop nǹkan kan bẹ́yẹn. Kí ló ń kú máa conclude lé lórí? Wọ́n ní kémi lọ wá shop. Kí n dẹ̀ make it quick because káwọn tó lọ káwọn rí bẹ́ẹ̀ páwọn máa fún mi ní owó shop.
Ha, Ọlọ́run. Thank God, thank God, thank God. Ah, Olúwa ṣeun.
Ọ̀rẹ́, kò ṣe ìyẹn nìkan mo fẹ́ sọ fún ẹ o. Wọ́n ní tí n bá rí shop tán, àwọn máa sanwó shop fún mi. Then kí n tó wá lọ ṣe cost, oye tó bá máa cost gbogbo ọjà tí màá rà síbẹ̀, báwọn ready àti food ẹ̀.
God bless him. God will bless that your uncle. Ah, thank God. Dem á wo. In fact, you're a very lucky person. Mo ṣe ń rò ní pé máa fi ṣe surprise fún ẹ pé next trip mi báyìí tí máa fẹ́ lọ ṣe shopping ṣe shop mi pé èmi àtẹjọ́ máa lọ ni. Pé owó tí máa fẹ́ fún ẹ máa kó fún ẹ pé kí ìwọ náà ra ọjà tiẹ̀ láyé ọ̀tọ̀ pé a máa ṣe díẹ̀ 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 tí Ọlọ́run máa fi gbàdúrà wa dáadáa pé ìwọ náà máa fi gba big shop and all that.
Èmi màá tẹ̀lé ẹ travel. Ah, ayé mi. Ọ̀rẹ́ wo, àtìgbà tí mo ti wọnú ilé ìwá, blessing wọlé from left, ó ń wọlé from right ni. Ọ̀rẹ́, ibi tí inú mi dùn dé lénìí. Mo bẹ̀rẹ̀ sí develop running stomach ni. Mi lè ka oye ìgbà tí mo ti lọ restroom lénìí.
O run stomach ní tiẹ̀.
Oh, I'm so happy.
Ṣorí tèmi bá wà happy báyìí, màmá sunkún ni omi àpọ̀ máa dà ní gbùrùgbùrù lójú mi. Bọ́ ẹkún ayọ̀ ni. So running stomach ni wọ́n ní kò sí kò sí.
Mo ní running stomach though, kódà ibi tí wọ́n á ń pa mí because mo ń run too, so I'm so
Ó yá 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 lọ bá sọ fún àníkẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ wá nǹkan tó máa jẹ náà.
okay. Show one kitchen.
Ah ah, oh, tó bá sí kitchen gan porúkọ ẹ̀ ó máa jáde sí ẹ.
Mo fẹ́ lọ jẹ favourite mi.
Ó better.
Yóò lọ wá àkànjẹ fún ọ.
All right then. Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. A kú oríire náà, Olúwa ṣeun.
Ó dùn mọ́ mi o.
Ah, thank God.
Kórí jẹ́ tèmi ṣe.
Dipsy.
Àdúpẹ́ máa jó
Hey, Dipsy.
máa gbàjó, máa dúpẹ́ máa jó máa yọ̀.
Mo wà, kí ló ń ṣẹlẹ̀? Mo wà nílé. In fact, mo wà nù yàrá mi báyìí.
Ilé ọláwùmí ẹ̀dá
Ah, òun náà dẹ̀ ṣe jáde mi báyìí sí ni o, àjọ wa mi báyìí ni ó wá lébi ń pa òun pé òun fẹ́ sáré dé kitchen kóun wá nǹkan jẹ. Alpha náà, kí ló ń ṣẹlẹ̀?
ojú bá farabalẹ̀ dandan á.
Ok, ok. Kò sí wàhálà, má pẹ́ o.
Mama retí, mama retí, má pẹ́. All right, brother. See you soon. Bye. Ah, Olúwa ṣeun, mo dúpẹ́ o.
Àǹtí Ànìkẹ́, ẹ kúlé.
Yes ma, káàbọ̀.
Yes, adúpẹ́.
Dáadáa lẹ dé.
Ẹ ń ṣe oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Ah, ok, ẹ jọ̀ọ́, kí ló wà nílẹ̀?
Omi àwọn ẹ̀la mo gbé kaná, ṣébi ń pa yín ni?
Bẹ́ẹ̀, ẹ wò gbogbo inú mi báyìí.
Ee, àkílẹ̀ wá fẹ́ jẹ?
Ṣé mo lè rí noodles ṣá?
Nódò, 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 oníjẹ́ nódò.
Eléyìí tínrín-tínrín bíi rice cake.
Ejò wẹ́rẹ́ wọn. Láìsí eléjò wẹ́rẹ́ tí wọ́n ń lọ tínrín-tínrín báyìí.
Ẹ̀hún náà nìyà.
Ṣé kí n sáré bá yín sèyàn? Ẹ mọ̀ wọlé lọ jókòó.
Bẹ́ẹ̀ wò ó, ẹ ṣeun, adúpẹ́ máa.
Ẹ jẹ́ n sáré bá yín sè.
Yes, adúpẹ́. Ẹ kúṣẹ́ o.
Ẹ kàn fún mi ní ìṣẹ́jú bíi mélòó kan péré yóò délẹ̀ ní sí.
Ok, adúpẹ́. Yes.
Níbo tiẹ̀ ní ẹ padà kó ejò wẹ́rẹ́ ọ̀hún sí báyìí.
Àbáyé yìí náà kọ́ nǹkan kan nǹkan ṣẹlẹ̀ o.
Ẹ kú lé o.
Uncle Dípọ̀, ẹ káàbọ̀.
Ẹ ọmọ sí ṣe wá òkè. Ìwọ nìkan ló jókòó síbí ni.
Ẹ wò ó, mo kàn try àti wo movie ni ẹ̀wọ̀n ibi ń pa mí, mò ń dúró káàntì Àríkẹ́ ṣe tán kitchen.
A jẹ́ pé bínú sí rí lóbìnrin yàn ni. Èmi náà ti rò bẹ́ẹ̀. That's why tí mo sì bẹ̀rẹ̀ nǹkan tí mo rà ẹ̀.
Adúpẹ́ sáà bí ìtẹ́ mọ̀ pé ibi tí ń pa mí tẹ́lẹ̀.
Máa wo o, ó kàn tẹ lọ́kàn mi ni o.
Ẹ ṣé gan. Wow. Ah, Uncle Dípọ̀, ẹ ṣé gan, mo really appreciate yín o.
Ah, ah, daddy. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kúlé.
Ó yà yín lẹ́yìn daddy o.
Ẹ
Bẹ́ẹ̀ni, èmi náà sẹ́yìn débi ni.
èmi náà ṣe ń bọ̀ ni mo rí yín yẹn.
Àbọ̀ ó yà yín lẹ́nu.
Ẹ ó rò bóyá kí n pẹ́ díẹ̀ sí jù bẹ́ẹ̀ lọ.
Ah, no, mo rò pé ẹ máa ń pẹ́ díẹ̀ kẹ́ tó wọlé ni.
Ẹ ìyá ìwọ rí mi o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Okay, daddy.
Uncle Dípọ̀, ẹ kí n sáré ráwọn daddy. Mo ń bọ̀.
Mọ́tọ́lá náà dá gbọ́nà. Ṣé wo mọ̀ wípé oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má nàá là ni? Ah, irú eré wàmọ́ ti pẹ̀ dán ìwo ni ìwà àti Dípọ̀ ń ṣe yẹn.
Wọ́n kò bá mi ra nǹkan wá láti Heathrow ni mo dẹ̀ ń try láti dúpẹ́ fún wọn.
Ah, irú ìdúpẹ́ wo ni ẹ ló wá mú gbogbo dédé náà ló fi wà mọ́tò yẹn?
Ẹ má bínú.
Ah, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ah, ó mọ̀ wípé tí bàbá bá ń jẹ báyìí ọmọ ò gbọ́dọ̀ súnmọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú.
Ẹ mi ní bínú, mi ní bínú, mi tiẹ̀ lè máa wojú ẹ̀ báyìí kí n bínú. Àmọ́ má ṣe rẹ̀ mọ́ ṣùgbọ́n a máa ń jowú gan-an.
Mo ti gbọ́ sà. Ẹ má bínú sà.
Obìnrin sọ̀rọ̀ ẹni ewìre tí kò bá sọ̀rọ̀ rárá kọ́, kí ni ifá rẹ̀ ó sọ o? Ifá ibi ni o, ifá ibi o.
Akúlé o. Wẹ́yí wẹ́yí kan mọ́mí.
Má tí ẹ ṣubú jáde òde rọra.
Mọ́mí mọ́mí ẹ káàbọ̀ sí ẹ̀dá lẹ́dí.
Ah, my dear.
Wọ́n ti rán.
Gbèrú.
How was the trip?
It was fine o.
Ah, I miss you so much.
Ṣé wọ́n bá mi tọ́jú yín báyìí?
Irú ìtọ́jú wo ló fẹ́ jẹ́? Ṣé ààrẹ tó lè tọ́jú èèyàn tó ní nǹkan fún rẹ̀?
Kò sí, kò sí, kò sí, kò sí.
That's it.
Ah, ó ga o.
Ǹlẹ́.
Àníkẹ́ ṣe dáadáa o.
Mọ́ kí mo ṣe.
Ó bá mi tọ́jú ọkọ mi dáadáa.
Ó kúkú tọ́jú wọn. Àwọn kọ̀ọ̀kan lè jọra wọn ni. Ó yà jọra.
Ó dẹ̀ gbìyànjú.
Kí ló wà lójú yín tẹ̀ ṣẹ́?
Mi mọ̀ tó látànà ni. Ṣe pàkàpàkà ló ṣe wé.
I've missed my mommy. Mommy. Mo ti miss mommy mi.
Èmi náà miss ẹ.
Fìyàwó mi lẹ̀ fún mi.
Ah ah, dad.
Ìtẹ̀ tó ń kíbọ̀ láti airport ò tí ì tó ẹ.
Ah ah.
Gbogbo akọ́làjọ miss wọn ni.
Òótọ́ ni ná, but mi ì lè miss yín tọkọ mi.
Ẹ jẹ́ ó fẹ́ kẹ́rù, ó fẹ́ jẹ́ kó jẹ́ kó.
Ẹ jẹ́ kẹ́rù wọlé. Mọ́mí, mọ́mí, ìsàbáǹgà.
Bẹ́rù jàre. Ah!
Banga bolo ti rí banga.
Kí ló ṣẹlẹ̀ fún mi? Kí ló ṣẹlẹ̀ fún mi?
Mọ́mí, gbogbo nǹkan mo ṣe lẹ̀. Ṣé fúráìsì yín mo ṣe ọbẹ̀ wọn?
Mo jẹ́rìí. Trust ẹ. Mo trust ẹ. Ẹ my dear.
Ẹ daddy, mummy, ẹ wò, ẹ excuse me, màá rí yín later. Ṣé gbọ́?
All right, all right.
Mọ́mì, ó yá, ẹ lọ tún gbogbo ẹrù yẹn ń sìn. Gbogbo nǹkan tẹ́lẹ̀ bá mi rà yẹn. Ẹ jẹ́ á lọ tú ẹrù yẹn. Mi lè wait àti ti rí.
Ìyẹn ló máa ṣáájú àbí kó jẹ́ kí n kọ́kọ́ lọ freshen up now.
Okay. Ó yá, ẹ freshen up.
My dear, lọ freshen up jàre. Tẹ̀lé yẹ, tẹ̀lé yẹ, mò ń bọ̀ sí. Tẹ̀lé yẹ.
Obìnrin sọ̀rọ̀ ẹni ó wíire. Obìnrin sọ̀rọ̀ ẹni ó wíire. Tí kò bá sọ̀rọ̀ rárá kọ́, kí ni fàdé ó sọ o? Ifá ibi ni o, ifá ibi o. Ẹni tó bá wéṣù tí ò rí o. Ẹni tó bá wéṣù tí ò rí o. Èyí tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń kọ́. Èṣù o, èṣù beleke. Wọ́n bú wa gan ni.
Ó àìlè dẹ̀ fine.
Yeah.
Mo like àwọn aṣọ tó wọ̀ nílé. Eléyìí máa wá okay.
Okay. Òun náà ni mò ń wò pé mo máa choose tẹ́lẹ̀.
Eléyìí ni kò post.
Okay.
Tó bá post eléyìí, ẹ ó máa ní followers gan.
Okay, so màá lo eléyìí náà.
Ẹ yà lólẹ̀.
Wow, okay.
Daddy, Dípọ̀, sá. Dípọ̀. What nonsense is this? Kí ló ń ṣe mí? Dá mi lóhùn, kí ló tó ń ṣe mí?
Òun kàn wá báwọn ṣeré ń bì ní.
Eré ìwèrè wo ló wà mọ́mọ́ lọ́mọ báyìí? Gbọ́nà ṣó mẹ́rin tó jókòó yìí. Ọmọtọ́lá rèé, she's already a member of our family. Ẹ̀tọ́ ẹ̀ ò lọ́mọ tó yẹn, ó ò lè fẹ́, àbúrò lè fẹ́ ni. Kò possible, ó ti dẹ̀ bí wa, ó ti dẹ̀ jẹ́ wa. Is that clear? Tó bá ṣe tán tó fẹ́ fẹ́yàwó, jáde lọ síta lọ náwó sí ohun tó bá wùn ẹ́. I will give you necessary support. Àmọ́ ilé ìkòsọ́nà ń bẹ̀rẹ̀ ara mi ìdẹ́gbọ́dọ̀ rí ẹ̀ yàrá obìnrin mọ́. Nínú yàrá obìnrin, what's wrong with you? Irú ọmọ wo ni wọ́n fẹ́ yà báyìí? Ẹ́ ha!
Tó ń ṣe dangerous gan. Má ṣe mọ́ o.
Ẹ má bínú sá.
Náà jẹ́ máa wò pàkó ẹ lọ́ba. Ó dẹ̀ wà mọ́mọ́ lọ́mọ pẹ́kípẹ́kí bẹ́ẹ̀ yẹn. Wà mọ́mọ́ lọ́mọ bẹ́ẹ̀ yẹn. Sórí wọ, ìwọ, orí ẹ ti dà.
Wọ́n ṣe nǹkan kan.
Ó mọ tán sí ni wọ́n work me out lẹ́sẹ̀kẹsẹ̀.
No way.
Ọlọ́run.
Why did that man ṣe bẹ́ẹ̀? Kí ló kọ́ daddy pẹ̀lú àti Ọmọ́tọ́lá? Daddy, lójú wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n protect our girls nínú ilé yìí nìyẹn.
Sọ ma ní kí n má ní girlfriend mi.
Wọ́n lè sọ bẹ́ẹ̀, wọ́n kọ́ lè máa pé lábẹ́ ilé àwọn.
Sẹ́mi àtọmọtálá sa family ni. Àbí wọn náà ò dẹ̀ tí nǹkan ẹ̀ wò.
Ṣé ẹ ló wá jẹ́ kí wọ́n wá get ara ẹ̀ worked up? O ní gbẹ̀ náà. Wọ́n máa tó jáde nísìnyí, wá padà sínú ibẹ̀ yẹn.
Again?
Ẹ náà. Mo kọ́ mọ yẹn love ẹ gan. Èmi tí mo ti parí gbogbo iṣẹ́. She loves you. Silly.
Sure. Ṣé ọmọ yìí ò dẹ̀ ní ti bí ń bẹ̀yẹn?
Wo everything ti jẹ́ ọjà rẹ, o ní láti máa stress ara rẹ.
Trust you. Gbà síbẹ̀.
Deep sea.
Ọ̀rẹ́, mo fẹ́ take time yìí láti dúpẹ́ lọ́wọ́ ẹ for everything tó ti ń ṣe fún mi látìgbà tí mo ti wà nílé.
O tiẹ̀ serious rárá. Ṣé nǹkan tó fẹ́ sọ tó wá kàràmọ́ nìyẹn?
Wo ọ̀rẹ́, sincerely, ó yẹ kí n dúpẹ́ fún ẹ.
Kò tó pẹ́ jàre, let me tell you, you are more than a friend to me. You are my sister. Ah ah, ọ̀rẹ́ tí mo ti mọ̀ láti kékeré. Ṣé màá wà in a position to help me? Wà ní help ẹ. Stop it jọ. Òun yẹn ló wá ní kí wá dúpẹ́ dúpẹ́ sí nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn.
Actually, there is one other thing tí mo wish láti bẹ̀ discuss.
Oh, okay. Ah, ó better. Kí nìyẹn?
Uncle mi tún ti gbéṣẹ́ wọn dé o.
Uncle ẹ̀? Oh, Americana.
Bẹ́ẹ̀ni.
Kí ló tún sọ pé ó ṣẹlẹ̀ báyìí?
Actually, wọ́n bá mọ̀mísí sọ̀rọ̀, wọ́n ní pé ká lọ gbalé.
Ilé.
Because ibi tí mọ̀mísí ń gbé yẹn, wọ́n ní táwọn bá wá kí wa, sometimes tó bá pẹ́ lọ́dọ̀ wọn, nísìnyí tó ń wà round, wọ́n máa ń wish láti pé bóyá pé káwọn sùn bẹ́ẹ̀ wọ́n ibẹ̀ yẹn wà conducive fún wọn.
Ṣé ìwọ dẹ̀ fi pé the next thing tó kàn ní kíyàn lọ gbalé? Èmi fi pé irú owó ilé tó fẹ́ ní kẹ́ lọ gbà yẹn, tó bá tún kó mọ́wọ́ business tó fẹ́ fún ẹ, ó tún máa jẹ́ kí a lot of gains wọlé ni. Yeah, because tó bá ṣe pọ̀ sínú business ni òun ni profit ṣe máa pọ̀ sí i. Èyí tó máa dẹ̀ lọ fi kówó fún landlord kan, tó bá ṣe make owó yẹn, tó owó yẹn ń wọlé tí gbogbo ẹ̀ ń boom, ó lè wálẹ̀ kan kékeré kan lẹ́gbẹ̀ẹ́ kan, wà lè ra máa ṣe díẹ̀ díẹ̀. Before you know it, ìwọ náà ti di landlady nìyẹn.
Wo bó ṣe rò yìí náà, èmi náà ti rò tẹ́lẹ̀. Mo dẹ̀ ti bá wọn discuss ẹ̀bẹ̀, wọ́n insist, wọ́n la gbọ́dọ̀ lọ gbalé. Pé kémi àti mọ̀mísí jọ máa gbé papọ̀.
Ó ga
A gbọ́dọ̀ lọ gba convenient place táwọn náà lè máa sùn.
Ọkọ ẹ̀ ṣàfẹ́ yà wá ṣá.
Ah, wo ọ̀rẹ́, yàwá báwo? Tí mọ̀mísí bá ti move síbẹ̀, èmi máa máa lọ bí mo kàn máa máa lọ kí wọn few days, máa tún padà síbí.
Ẹ ìwọ má tiẹ̀ wá, ìwọ má jẹ́ kí n rí ẹ kó má wà nílé yìí. Má páàkì gbogbo ẹrù máa bá yín bí tẹ bá kó lọ ni.
Mi tó bẹ́ẹ̀. Mi tó bẹ́ẹ̀. Mi tó bẹ́ẹ̀, mi ní ṣe bẹ́ẹ̀ ọ̀rẹ́.
Well, kò sí wàhálà, kò sí wàhálà, but I'm gonna miss you.
I know.
Gbogbo days tó fi ní sí lọ́dọ̀ wa yẹn, màmá miss ẹ o.
Ah, wo mo máa lọ tí màá máa bọ̀. Ibi gan lẹ́rù mi máa wà.
Èmi gan máa wọ́ máa make sure pé mo work things out. Ẹ kò sí problem.
Ọ̀rẹ́, yeah.
It's another good step at least.
Thank you.
O ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi. What are friends for?
Thank you so much. Thank you so much.
It's okay.
Thank you. Mo really appreciate
Kò lè tó yẹn, kò lè tó yẹn. You too, you are a very nice girl. Èèyàn pé jẹ́jẹ́ ló máa ń lọ, ìwà ẹ̀dẹ̀ tutù.
I know.
So I mean, o fún mi wàhálà. In fact, o tún keep company mi most times. So, ìyẹn ò lè tó yẹn. Ẹ̀hẹ̀, àfa pẹ̀lú ọ̀rẹ́.
Mo understand. Ó dá, má bínú, má bínú. Ní tá a máa ṣe ni pé tí n bá ti ń bọ̀ láti ọ́fíìsì lọ́la, ọ̀dọ̀ ẹni máa yà sí. Máa dẹ̀ pẹ́ pẹ̀lú ẹ. Ẹ all right dear. Love you. Alẹ́ pọ̀ díẹ̀. Ṣé kí wàá jókòó tí ẹ sàn pé ní ká fi yà sí.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú tọ́jú wa.
Ẹ ṣe máa.
Agbára lọ́run iná ò ní tán wò yín.
Àmín.
Àwa alájọṣe pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ dọjọ́ ogbó ní lágbára Ọlọ́run.
Àmín.
Àkọ́kọ́ ná, ipò tí Ọmọ́tọ́lá wà ń sìn, ó yẹ kó ti bẹ̀rẹ̀ antinata. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kejì sà, èmi rò wípé ó yẹ kí òun àti mọ́mì wà kí wọ́n ti jìjọ mọ́ra wọn, kí ìyàwó ti mọ̀ ìyálé, kí ìyálé náà ti mọ̀ ìyàwó, káwọn ẹbí yín pàápàá ti mọ̀ pé ti níyàwó kékeré kan. Gbogbo ohun tó ń rùn á lè tán lẹ̀. Èmi rò bẹ́ẹ̀ ni o, mi mọ̀ bẹ́ẹ̀ yìí ṣe rò sí i.
Èèyàn ni ṣe rí bó ṣe yẹ kó rí gan-an náà lẹ́sọ̀ gẹ́lẹ́ yìí, ká mú ìyàwó, ká mú yẹn mọ ìyáálé, kí rẹ̀ pọ̀ lé wa, bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n tí bá ní kí n ṣe yẹn sìn mà á bá ohun tó pọ̀ lẹ́yìn tí mo fẹ́ ṣe fún ìyàwó mi á bàjẹ́ àtẹ̀yìn pàápàá. Torí èròǹgbà tèmi rèé, oyún inú ẹ̀ yìí kì í ṣe bí mo fẹ́ kó bí sí o, Amẹ́ríkà ni mo fẹ́ kó bímọ sí. Tó bá dẹ̀ ti ń lọ bẹ́ẹ̀ lẹ́ ń bá mi tẹ̀lé, nítorí tó bá bímọ ọ̀hún tán, ẹ̀yin lè má bá wẹ ọmọ, tọ́jú ọmọ tí òye yẹn máa fi yé òun pàápàá. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, ṣe bá rẹ́ǹtì bí fún yín ni.
Bẹ́ẹ̀ni.
Èròǹgbà mi ní láti kọ́ ilé tó make sense, ilé tí wọ́n lè tọ́ka sí pé Ọmọ́tọ́lá ayájáre rẹ̀ máa láti kọ́ fún un. Tí n bá tún gbogbo àwọn nǹkan yẹn kí n ṣe bó ṣe tẹ́ mi lọ́rùn, tí n bá lọ sáré fi wọ́n hanra wọn, ó ṣeé ṣe kó ba àwọn nǹkan mi jẹ́. Ọ̀rọ̀ ìyá mi mọ́nimọ́ni ni. Ìyá mi ní gbogbo ohun tó bá máa ṣe, ṣe bí ẹni tó máa kú tèmi tọ̀la. Ẹ má gbàgbé wípé ọmọ tó ń bá máa bí ó kéré púpọ̀ sáwọn tí ìyáálé ẹ̀ ti bí fún mi. Tàbá ló máa pẹ́ tí ò pẹ́ ńkọ́. Tèmi bá wá ṣe bẹ́ẹ̀ tí mo fa ìwé mi lọ síbi tí gbogbo ayé máa fa ìwé lọ tó bá yá, ṣé mo fẹ́ fọmọ lọ́mọ fún ìyà jẹ ni? Ṣùgbọ́n mo ti fẹ́ kí àwọn kankan ti wà tóun náà ti ń tó ti ń gbádùn, tó ti ń jèrè lójú ayé mi. Tí bá fi wọ́n hàn ara wọn gbà rẹ́gí ló bọ́ sí, àwọn náà ti rí i pé eléyìí ó ti wọlé pátápátá. Èròǹgbà mi nìyẹn. Ṣùgbọ́n ṣe wá rí ti antenatal, ìyẹn ti di dandan. Tó bá ṣe bẹ̀rẹ̀ léni léni, mo fẹ́ kó bẹ̀rẹ̀, nítorí wípé ìyẹn di dandan. And láfikún pàápàá, specialist hospital ló ti máa lọ ṣe antenatal.
Ó sọ gbogbo eléyìí fún mi tẹ́lẹ̀ náà.
Mi ní láti bẹ́ẹ̀ sọ ohun tí mo fẹ́ ṣe fún ẹ. À ń gbé ẹ dábàá ẹ dábàá ni màá fún ẹ lẹ́gbàá, kì í jẹ́ kẹ́gbàá ní kẹ́gbàá yọ lójijì lójijì, òun ló dùn.
Ọ̀rọ̀ lẹ sọ. Ah, àná mi ní làákàyè. Èyí tẹ́ fi síwájú yẹn tiẹ̀ dá, ó dáa kó lọ bímọ sí Amẹ́ríkà. Màá tẹ̀lé lọ. Èmi náà lọ bá tọ, kò sí tí mò ń ṣe ń bí kí n mú gbé dání, kò sí tí gbé dání bí, màá tẹ̀lé lọ. Ó dà bẹ́ẹ̀, ẹ rí sọ.
Ẹ mọ̀ pé èèyàn lẹ́yìn náà ni ó ṣò pé ìyá ìyàwó gidi nìyí, ẹ ń fẹ́ ìrẹ́pọ̀ nínú ilé mi.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin kò ní regret ẹ, máa tọ́jú yín, àyà yín pàápàá àjà.
Ọkọ ẹ ti pè mí, ó ti ń páàkì. Ṣe nọ́mà bó ṣe yẹ kó ṣe náà, ṣe bí àwọn ní tíátà yẹn, bí ìgbà tápá yìí tó fi kán.
Agẹ́tì ni màámi, agẹ́tì.
Ṣé mo ṣe máa ṣapá náà ni?
Àwọn máa mọ̀ báwo mo yìí fẹ́.
Ṣé mo ṣe máa ó máa tó máa wọlé bí apá gẹ́gẹ́ kó yẹ ibi apá mi ti fẹ́ kọ́, bẹ́ẹ̀ ni kò ṣe ṣe ọ̀rọ̀ ṣe bí ìkíní kan. Tí ẹ rọra ẹ bàbá mi.
Ìyá mi, ẹ pẹ̀lẹ́.
Èmi báyìí.
My dear.
Kò tún lè tó lè ní.
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ o. Yéè! Ah, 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 ẹ má fọwọ́ kàn.
A ṣe ń dé láti hospital náà ni.
Àpẹẹlẹ, àpẹẹlẹ, ó tiẹ̀ ti ń wú pàápàá.
Owó, owó.
Ẹgbẹ́ ṣé kìí ṣe pé wọn náà gbó wọn lẹ́nu?
Ah, mo bá wọn ṣagídí ńgbà tán ní ṣòwò wà lọ́wọ́ mi tí mo ní kò sówó lọ́wọ́ mi. Bọ́n ṣe làbọ̀ mọ́ mi lọ́wọ́ nìyẹn. Wọ́n gba gbowó ọwọ́ mi.
Èmi wọ́n tẹ̀tẹ̀ gbowó tán máa gbà, wọn ò ní sọmọ mi léṣe fún mi báyìí.
Èké lówó, èké lówó. Jọ̀ọ́ má máa bá wọn ṣàgídí o.
Mo sọ fún mo ní kí ló ń ṣàgídí fún bọ́kọ̀ ẹ̀ bá gbọ́, ó máa fún ẹ láì mọye èyí tó jù bẹ́ẹ̀ lọ, àbí mi ò sọ bẹ́ẹ̀?
Wàá ti gbowó fún wọn. Ó ti mọ̀ pé owó kàn níye lówó lórí ni. Kí ló wà bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ kú? Ó mọ̀ pé màá fún ẹ ní ìlọ́po ẹ̀. Ṣé kọ́ wá bá wọn ṣe àṣẹ léṣe ló wá dání? In that case, bóyá mo tiẹ̀ máa ní kí wọ́n máa wá treat ẹ̀ mọ́lé ni.
Okay.
Pẹ̀lẹ́, ṣọwárí jẹ́ sọ fún ẹ, owó tán gbà yẹn máa fún ẹ ní ìlọ́po ẹ̀ mẹ́rin.
Mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ?
Mo dúpẹ́.
Pẹ̀lẹ́, torí òjijì ni mo gbọ́ ni mo ṣe sáré wá. Ẹ wá jẹ́ kí mi tètè padà lọlé. Tí n bá ti ń bọ̀ lọ́la, máa mú owó wá fún ẹ, máa mú owó wá, máa mú owó wá. Tẹ̀rọ máa fi bá mi ṣètọ́jú ẹ.
Ah, ẹ máa fi mí sílẹ̀ lọ́lé lọ sùn lálẹ́. Pẹ̀lú gbogbo pain tí mo wà yìí. Ah.
Jẹ́ kán lọlé, ó mọ̀ pílẹ̀ ti ṣúkà tó pé wọn. Kí náà fẹ́ wílé, jẹ́ kán lọlé náà. Wọ́n láwọn ń bọ̀ lọ́la.
Ìyá olóríire ni. Òjijì ló bọ́ sí, mò ń bọ̀ láàárọ̀ ọ̀la, máa kó bọ̀, máa kó fún wọn tó máa fi máa ṣètọ́jú ẹ.
Ẹ kówó fún mi lọ́la.
Wọ́n là máa fún mi lówó lọ́la.
Ó dà.
Ṣé ẹ ṣọ́ pé ẹ gbàgbé anything báyìí? Gbogbo tí ẹ fẹ́ kó náà ló wà níbí.
Gbàgbé anything. Fáìlì tí máa lò lọ́hùn ìyẹn ti wà ní mọ́tò. Ẹ mo fẹ́ gbé separately ní kí n lè study fáìlì ẹ̀ tó.
Ok, ó dà. Ẹ dúró ná. Ṣé ó mì pé 6 days lẹ máa lò bẹ́ẹ̀ ṣe ń lọ yìí?
Èmi àti jẹ́ kọ́ mọ̀ pé mi ní ju 4 days lọ fún wọn. Ẹ lóòótọ́ náà, ẹ 6 days ní àdéhùn wa, 6 days ní hotel tí wọ́n book. But èmi àdéhùn 4 days, àdéhùn 4 days. Àwọn náà mọ̀ wàhálà tó kóra wọn sí. Meeting tó yẹ ká ṣe ńlẹ̀ yìí ẹ̀mẹ́wàá ṣá, ẹnìṣó l'Ábùjá, ẹnìṣó l'Ábùjá. Mi mọ̀ ń tọ́ àwọn àtàbùjá jọba.
Nígbà kó ṣáà ti dà. Ó mì pé ẹ̀yin lẹ máa máa pe lé nìyẹn o. Mi ní pé yín o. Torí mi ní fẹ́ disturb yín, ṣe mọ̀ pé mi ìmọ̀gbà tẹ máa bí sí.
Ah, you are my wife indeed. N tí mò ń lọ ṣe yìí ẹ, torí a máa busy gan ni. Èmi á máa pè ẹ́, mo máa pè ẹ́.
Ok, ó dà. Ọlọ́run á bá mi ṣọ́ yín lọ láyọ̀ lẹ́ máa lọ lẹ́ máa bọ̀. Agbára Ọlọ́run. Ó yá, it's ready.
Jẹ́ kí n ti máa lọ, kí n máa lọ miss flight.
Ó ti yá.
Ilé owó, ilé ọlá wù mí, ohun mi rè o.
Missing you already.
Kórí jẹ́ tèmi.
Yeah.
Máa dúpẹ́, máa jó máa yọ̀, máa gbàjó, máa gbàlù, máa gbàjó. Máa dúpẹ́ o, máa dúpẹ́, máa jó máa yọ̀, máa gbàjó.
My baby. Báwo ni o ṣáà enjoy stay ẹ pẹ̀lú mi ṣá?
Àkọ́ ó ti mọ̀ wípé n tó ń pa mí bí ọtí jù gangan ni wípé sí whenever I am with you, inú mi máa ń dùn. Obìnrin tó special ní ẹ lọ́dọ̀ mi. Ẹ̀rọ á wà pẹ̀lú àwọn obìnrin mi rẹ̀ ẹ̀ tí ẹ̀ ní understand. But you kí n kàn máa wọ ẹ lásán báyìí, ó ti yó mi jóúnjẹ lọ.
Mo mọ̀. And as usual, mo tún ti gbé dé o.
Ó ti gbé kí ní ìgbé
Wo
ice cream wọ̀nyí.
ice cream ni o. Ah, a tún gbọ́dọ̀ mú ice cream wa lálẹ́.
In fact, ọ̀dọ̀ ẹ náà ni mo ti máa ń gbádùn ara mi báyìí. Kí ni tí bí tó máa ń fún mi jẹ jù yẹn chocolate.
Ah, mi ní chocolate sílé presently.
Ká ló ní àbá dàpọ̀, àbá máa jẹ́ egun ẹ̀ mọ́ra wọn ni.
Bá ṣe máa ń jẹ papọ̀ tẹ́lẹ̀.
Àti coconut bread.
Ó ga. Ah, ẹ̀mí tí ò bá jẹ nǹkan tó dùn, ẹ̀mí yẹpẹrẹ ni.
Research mi tiẹ̀ sọ fún mi pé nǹkan tó dùn máa ń fún yàn lágbára, especially láti satisfy ẹ lórí tibí. Ó mọ̀ pàgbàlagbà tó bá fẹ́ ọmọ kékeré, ó ní láti gbìyànjú kó mu pàrágà. Tí ò bá dẹ̀ lè mu pàrágà, kó mu tó máa fún lẹ́nájì.
Ẹ ti mọ bí tí mò ń dá.
Ó máa kán, máa kán, má jẹ́ kó kán, ó máa tó máa kán.
Ah.
Ó ṣe ní ní kàyéfì o. Ojú bá farabalẹ̀ dandan árímú. Árímú o. Ojú bá farabalẹ̀ dandan árímú.
Dúró náà, mo rántí nísìnyí. Ẹ̀yin Ọmọ́tọ́lá ń kọ̀, ṣé o mọ̀ pé ọmọ yẹn ti ń ṣẹ̀ mí? Because ìgbà tó máa kókó lọ́dọ̀ wa ń bí tó lòun lọ gbalé, ó sọ fún mi wípé òun ò ní jìnnà síbí ni. Kí ló dé tá a wà gbúrò ẹ̀ rárá?
Nǹkan tó sọ fẹ́mi náà nìyẹn. Àmọ́ nǹkan tó kàn ṣẹlẹ̀ ní pé lẹ́njọ́ mẹ́ta yìí, ó jẹ́ kó yé mi pé ìgbà tóun lọ ra ọjà pé àwọn ò lè rob mọ́tò tó wọ̀.
Ó lè rọ́ọ̀bù ẹ̀.
Gbogbo àwọn tó wà ní mọ́tò yẹn pátápátá lọ gba gbogbo nǹkan ọwọ́ wọn. So wá ní ṣọ́ọ̀kì tó mú òun yẹn, ó ṣáà lọ relax ọ̀dọ̀ òun kọ ẹ̀kan ṣá. So ibẹ̀ ló wà for now.
Ọlọ́run mà ní jẹ́ ara burú o, ṣé wọ́n ṣáà ṣe é léṣe?
Náà ṣe léṣe. Torí èmi náà sọ pé mo fẹ́ wá wò pé kí n tẹ̀ wá yọjú sí i, wá ní tó máa ti kú òun bẹ́ẹ̀ yẹn pé òun máa jẹ́ kí n mọ̀. So tó bá ti délé tó ṣẹ̀ṣẹ̀ gbà yẹn, máa lọ wò ó bẹ́ẹ̀.
Ẹ̀ tó bá ti get through sí, jẹ́ kó mọ̀ pé mo miss ẹ o, kó wá yọjú sí wa. Ọmọ dáadáa lọmọ yẹn.
Ah, ẹ wò mọ́ mi, èmi wọ́n ti miss ẹ̀, ẹ̀yin náà ṣáà mọ ọ̀rọ̀ èèyàn tó jẹ́ sí mi.
Ìyẹn náà mo rántí mo ní kí n yẹ ẹ́ lẹ́nu.
Ok ma, ok ma. Mọ́mì, ẹ wọ́n ti bìrìṣà Àríkẹ́ ò tí ì dáná tán ni. Ah ah. Àríkẹ́.
Okay, all right, ma, bye.
Tọ́lá kẹ̀. Ẹ ló dípò. Ẹ ṣó ń gbọ́ mi? Gẹ́ẹ̀sì kan tí mo rí sìn. Ẹ Mọ́tọ́lá tó ń gbé pẹ̀lú yín tí mo bá ẹ fà pé kò fẹ́. Ẹ àní mo rí sìn, mo rí níbi tí mo ti lọ ṣe fàájì. Ọmọ yẹn ti lóyún. Ọmọ yẹn wà lóyún. In fact, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, tí ìbá ní ṣe mistake, oyún ẹ ti heavy gan débi pé kò tiẹ̀ ní pẹ́ bímọ. Ṣé màmá tán ẹ ni? Alọ́mọ yẹn wà lóyún, oyún ẹ̀ gan ti ga.
Èmi ò mọ anything pertaining to oyún tó ní o. Ṣé ẹni tó jẹ́ wípé látijọ́ tí ó ti kúrò nínú ilé yìí ló ti ń Fèmí dé ìfọ̀ládọ́là pé òun bọ̀ mi báyìí, mi ò tí ì fi ojú mi kàn báyìí. Náà nǹkan.
Mommy, fine wo.
Ṣèbí ó fẹ́ sọ fún mi pé o ti lóyún? Hello? Hello?
Kí ló ṣẹlẹ̀? Ó kọ́ fún ẹ.
Ó já dànù lórí fóònù o.
À ó já fóònù mọ́ létí.
Ó láti kọ́ tiẹ̀ náà. Ó ti mọ̀ pa ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ọmọ kan, a tún máa gbà mú dáadáa. Ṣebí picture yẹn wà lórí fóònù mi. Máa gbà fún lọ ọmọ mi sìn. Máa send picture yẹn látòrí WhatsApp mi sí WhatsApp títí ẹ̀. Ìwọ náà wá dá padà sórí WhatsApp ẹ̀. Á fojú ara ẹ̀ rí. Á lè mọ̀ pé gbogbo nǹkan tó ń lọ kò wá hidden. Ó yẹ.
But kí ni Ọmọ́tọ́lá ní ìdí gbogbo ilé fún? Kí ló ń hide fún wa fún pòun lóyún? Kí sọmọdé náà? Àbí n tó bá fẹ́ náà la máa bá fẹ́. Kò ní ìdí láti máa parọ́ fún wa. Bá a ṣe mú ọmọ ẹ̀ nínú ilé yìí.
Tí má pè báyìí, ó máa fún mi different excuses ni, òun bọ̀, òun ṣe kínní. Ah!
Ah, mọ́mí, ẹ̀yin ò fura ni, èmi ti fura àwọn kọ̀ọ̀kan tipẹ́tipẹ́. Láti bí ẹnujọ́ mẹ́ta yìí, tí mi àti ẹ̀ bá ń sọ̀rọ̀ lórí message báyìí, ọ̀ mo pè, màá jẹ́ kó mọ̀ pé wá sílẹ̀ ọ̀dọ̀ wa, tó bá tiẹ̀ wá sọ́dọ̀ wa, jẹ́ ká wá kí ẹ. Ṣe believe pé ó máa ń parọ́ fún mi ni? Á lóun busy, ẹ ọjà òun ló fà á, òun ti travel lọ káwọn ọjà kan, irọ́ tó ń pa nìyẹn títí tí àṣírí ọ̀rọ̀ ìfiwá tó ń sìn.
Èmi tèmi o, mo ti gbà kámú sí pé mi ò lórí ọ̀rẹ́.
Ó ò ní, ó ò ní, ó ò lórí ọ̀rẹ́.
Ah, mi ní o.
Ni Dámilọ́lá ṣe mọ̀ pé mo lóyún? Mi ì kúrò nílé, mi ì lọ sẹ́niwẹ̀ tó ti àwọn èèyàn máa burú o. Ta ló máa sọ fún pé mo lóyún? Àṣírí ò máa bò mọ́ báyìí. Ṣé wàhálà kan ló ń bẹ̀rẹ̀ yìí báyìí? Ṣé ìṣe wàhálà lélẹ̀ báyìí? Kí ni màá ṣe báyìí?
Oh, okay, ẹ lè máa lọ sí yẹn ṣe.
Ó jàre wo tí Dr. Smith bá débi sọ pé mo ti ń try number ẹ̀ kò lọ.
Okay, sir. All right, sir.
A máa reschedule meeting yẹn ni.
All right, but sir, èèyàn kò tẹ̀ drop documents fún yín, sir. Yes, sir.
Ní àwọn eléyìí báyìí.
Mọ́mì, mọ́mì, àbẹ́rẹ́ rí nǹkan tí mo rí ni.
Kí ni kan náà?
Àbẹ́rẹ́ rí nǹkan tí mo rí ni. Dámilọ́lá ló pè mí fún ó ń kí mi pé mo lóyún, mo dẹ̀ ní mi ì lóyún.
Òótọ́ ni aṣọ tó wọ̀ jáde lánàá yẹn. Ẹ wá farabalẹ̀. Ṣùgbọ́n kò sí ohun tó le láyé tí òkè rọ̀.
Ó dáa.
Kò sí ohun tó ń bè mí lẹ́rù. Gbogbo ọ̀rọ̀ tèmi ló máa ń látúnṣe. Ẹ gbà pé ọkọ ẹ kò ṣàlàyé fún
Ó dáa. Ó dáa.
Ah, okay. Ẹ mẹ́lẹ̀ kò gbé sórí tébù mi.
All right.
Máa tẹ̀ sí lọ́la, okay?
Okay, sir.
Hello?
Hello, hello, jàre.
Yes.
Wo wàhálà ti wà ńlẹ̀, wàhálà ti ṣẹlẹ̀ o. Àwọn fámìlì ẹ̀ ti mọ̀ pé mo lóyún o. Dámilọ́lá ṣẹ̀ send pictures mi nísìnyí. Ìgbà tí mo jáde lánàá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣọ́ mi kiri, wọ́n ti ń ya fọ́tò mi. Dípò náà send the same picture sí mi. Gbogbo wọn ti mọ̀, wàhálà ti ṣẹlẹ̀ o. Mo ní wàhálà ti ṣẹlẹ̀. Ọ̀gá, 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 kí ló dé? Hello, hello, mami, jàre ò bá mi sọ̀rọ̀ mọ́.
un. Tó pè bóyá nẹ́tíwọ̀kì ni.
Ó dáa. Mami, ó ní jàre ò gbé kọ̀lẹ̀. Àwọn fámìlì ẹ̀ ti mọ̀ pé mo lóyún, kò bá mi sọ̀rọ̀ mọ́.
Ọmọtọ́lá, má rò bẹ́ẹ̀, kò sí wàhálà. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lòun ṣe rò, gbogbo nǹkan ló látúnṣe. Ọlọ́run ti ṣe tán tó lóun fẹ́ fi àtúnṣe sọ́rọ̀ yìí ni. Èmi máa fà ẹ́ lọ́wọ́ báyìí, mo mú ẹ lọ́lé wọn ni. Ìyáálé ẹ̀ tí yóò fẹ́ kó mọ̀ wípé kinní yẹn ká kúkú lọ sójú abẹ́ǹkò. Bẹ́ẹ̀ ni kọ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀dí nẹ́ẹ̀sì ni ẹ̀ àbí mi lè dákẹ́ kù, ó rẹ̀ lè bímọ àlè. Wọn kúkú mọ ohun tó ń ṣẹlẹ̀, ká kúkú ṣaṣọ lójú eégún. Nígbà wọn ti mọ̀ náà nìyẹn, káwa náà kúkú lọ fẹ́ dára wa ká lọ síjọ.
Tó bá gbé yẹn ni màámi ó wà fẹ́.
Èyí jẹ́ ní ìdarí
Jàre ò wá ní gbé kọ́ mi mọ́. Torí báwọn fámìlì ẹ̀ ti mọ̀.
èèwọ̀ kò tó bẹ́ẹ̀ kó má gbé kọ́ọ̀lù. Àwọn tí a fi gbogbo wọn yòókù lẹ́fẹ̀ẹ́ mi fi dẹ́ èmi máa mú ẹ lẹ́yìn báyìí, mo mú ẹ lọ́lé wọn ni màá lọ tú gbogbo ọ̀rọ̀ sílẹ̀. Kò sí tó kò sí tí mi ò lè sọ, kò sí tó kọjá àti sọ lẹ́nu mi.
Èmi gan ìbẹ̀rù ìbẹ̀rù o.
Lọ́jọ́ orí mi ọ̀pọ̀.
Dípọ̀! Ẹ̀jẹ̀ mi! Dípọ̀! Ẹgbẹ́ ìdá.
Ó wà nílé, wà nílé.
Dípọ̀! Ẹ wo, wọ́n pè mí láti ọ́fíìsì daddy yín sìn. Wọ́n ní daddy kò láti.
Daddy kò láàsì.
Wọ́n ti ránṣẹ́ lọ sọ fún mi.
Hospital wo ló gbé wọn lọ?
Wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi. Mo ti mọ bẹ́ẹ̀. Kí wọ́n ṣẹlẹ̀?
Wà ní wà ní.
Ó yá, ó yá, ó yá lọ.
Daddy kò láàsì.
Ó yá, ó yá, ó yá.
Ṣé ká jẹ́ kí n ká lárí àbí? Dúró sílé, dúró sílé. Daddy kò láàsì, wàhálà ti dé, daddy ọmọ gbọ́dọ̀ kú. Lásìkò ikú àyẹ̀ yín o, daddy. The Lord is your friend. The Lord is your friend, daddy, daddy was not die. Daddy ò gbọ́dọ̀ kú. Kí náà mẹ́rin mọ́ tẹ̀lé ẹ̀sìn nìṣẹ́? Àbí kí náà mọ̀ tá à mú? Daddy! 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 Daddy!
Ilé ọláwùmí, ilé owó, ilé ọláwùmí, ohun mi èrè o, ó dùn mọ́ mi o.
Mọ́mí, ẹ jọ̀ọ́ má jẹ́ kí n rí yín ní ọ́fíìsì mi. Ẹ̀yin nìkan mà.
Doctor, is everything okay?
Don't worry, everything will be fine. Mọ́mí, ẹ já lọ.
Dami, cry now.
Ṣebí drip kejì tá a máa fún wọn lélẹ̀?
Yes, ma'am.
Okay. I think it should be up in the next 2 hours 30 minutes. So tó bá ti jí. Kí ni list fruits tí mo fún ẹ lẹ́ẹ̀kan yẹn àti oúnjẹ yẹn, soft food, yes. Nǹkan tó máa serve wọn nìyẹn ṣùgbọ́n.
Okay.
But call me. I will. Mummy, ẹ fi ra yín lọ́kàn balẹ̀ mọ́. Nǹkan tí mo rí ni wípé bó ṣe rush wọn wọlé yẹn, mo suspect pé nǹkan kan tó dẹ́rù bà wọ́n ló máa ti fún wọn ní shock tó jẹ́ kí daddy slump yẹn.
Shock?
Yes. Ìṣẹ́dá kò jẹ́ pé wọ́n rí nǹkan kan or wọ́n gbọ́ nǹkan kan. Else, he has no reason to slump. And immediately tẹ́lẹ̀ tí wọlé ni mo ti swing into action. I did the necessary tests and then ó yà mí lẹ́nu wípé blood pressure wọn high gan. But that's not the point. Sugar level wọn náà high. Ṣé ẹ ti lọ ń fún wọn láwọn nǹkan tí ó yẹ kó jẹ, ẹ ti ń fún wọn jẹ ni?
Sugar level wọn high kẹ̀?
Yes.
Ah ah. Ìyẹn ò yé mi o. Torí doctor, nínú ilé o, nínú ilé o, kò sẹ́ni tó tó bẹ̀ láti fún wọn ní nǹkan tí ò yẹ kán jẹjẹ. A máa ń ṣọ́ wọn lọ́wọ́ lẹ́sẹ̀ bíi baby ni. Yàtọ̀ fún pé à monitor kán lóògùn wọn. Gbogbo tó yẹ kán jẹ ni wọ́n ń jẹ at the right time. Bẹ́ẹ̀ ṣe sọ fún wa. So ilé ìwà ó jẹun lójú ó láti jẹ́ lọ́fíìsì o.
But mommy, mo sọ fún yín pé kẹ́ máa monitor nǹkan tó bá ń jẹ because he is at risk tí sugar level wọn bá high.
Doctor, mi ò ní tẹ̀lé wọn lọ sí ọ́fíìsì. In fact, lunch wọn gan, a máa ń pack ẹ̀ fún wọn ni.
Anyway, I must confess to you, he's in critical condition. Yes, but màá monitor wọn at least from now till tomorrow. Màá stabilize wọn already, wọ́n wà under stability bẹ́ẹ̀ yẹn, but I'll keep monitoring him. Then by tomorrow, I'll mọ next step tá a máa take.
Ọlọ́run fún ìṣe dókítà.
Lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò sí wàhálà mọ́ mi. Kò sí wàhálà mọ́, ẹ fọkàn balẹ̀. Tí n bá ti ṣe àwọn nǹkan díẹ̀ tó ń sí ọ̀dọ̀ wọn náà máa tún padà sí. All right, ma.
Mo ṣì wà ní reception.
Okay.
Tàpẹ́pẹ́, tàpẹ́pẹ́, tàpẹ́pẹ́. Ẹni tó lówó lọ, kó máa gbàdúrà sí bàbá. Ẹni tí kò lówó lọ, kó máa gbàdúrà ooo. Àdúrà ló lè ṣohun gbogbo. Àdúrà ló lè ṣohun gbogbo. Ilé ọláwùmí, ilé owó, ilé ọláwùmí, ohun mi rè o.
Doctor.
Where is Dipo?
Ó lọ get omi.
Ẹ mo ní kó bá mi get omi ni.
Oh, okay.
Oh, òun náà ló dé.
Dapo, can you see me? You need to be alone. Okay? Your father has passed on.
Mo ti mọ̀ pé yóò ṣe ìjẹ̀lẹ̀ kan tó ti ṣe ilé ìjẹ̀lẹ̀ tó ti ṣe ilé ìjàpọ̀ kí ló ṣe ọmọ mi? Kí ló ṣe ọmọ mi? Kí ló ṣe bàbá ẹ̀? Kí ló ṣe bàbá ẹ̀?
Sunkún mọ́. Mo pé tẹ́kùn bá pọ̀ lápọ̀ jù, ó tún máa dá rẹ̀ sí i lára ni. Ẹ̀yin màá ló kú táwọn ọmọ yìí máa máa wo ojú báyìí. Mo ti gbọ́. Àdìsá, Àdìsá ń gbọ́ wọn ló kú. Ṣé o kú ni? Àdìsá, ṣé o kú lóòótọ́ ni? Ó gbọ́dọ̀ kú. Ó fẹ́ fi mi sílẹ̀ ní Àdìsá.
Ọlọ́run bá wọn tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Àmọ́ ọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ fún yín, mọ́mì wa. Mo gbé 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 gbé, mi ò rí gbé, mi ò mọ bí tí máa gbé ka. Mo rí wípé láàárín èmi àtọmọ mi nìkan ni ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yẹn tàn sí, inú òkùnkùn lẹ́yìn wà. Ìyẹn ni mo wá ní ká wá tan ìmọ́lẹ̀ sí fún yín. Ẹ jọ̀ọ́ máa, kò sí ohun tá a rírí láyé yìí, tí nǹkan bá ti dé, ó ti dé náà ni. Ọmọ yìí, dáàdì yín, àwọn náà fún Ọmọ́tọ́lá lóyún.
Dáàdì wo?
Ọkọ yìí ni.
Ẹ Mọ́tọ́lá sọ pé tí mọ́mí ẹ sọ ìrọ̀ ni.
No. No. Tell me it's not true.
Nǹkan tó ń sọ òye mi.
Ọ̀rẹ́, mo ní fẹ́ máa lọ ni. Mo fẹ́ máa lọ, time sí lọ náà.
Ó ga ọ̀. Kí ló dé tó ń sọ pé òní pẹ́ máa lọ, òní pẹ́ máa lọ? Ṣó fẹ́ lọ gbowó ńlẹ̀ ni?
Mo ti ní kí Wálé dúró dè mí náà, ẹni lẹ́ni dẹ̀ sí ń bọ̀. Mo ò dẹ̀ gbọ́dọ̀ má débẹ̀ kó tó di pé ó délé. Irọ́ o.
Ṣé ẹ ní ìdẹ́ni tì mú wọn?
Oh,
Ẹ wà ókè àbí?
yeah. Ó wà lára ẹ̀, ìwọ àti wálé-wálé ẹ̀ yìí ṣá.
Ta ló tún fẹ́ jẹ́ kí n pè tí ò bá ń ṣe Wálé?
Mo mọ̀ pé gbogbo nǹkan tó bá ti ní wálé nú báyìí, ó lówó nú ni.
Olówó nù ni.
Bá ṣe bẹ́ẹ̀ ni.
Owó là ń sọ. Ìgbọ́dọ̀ dọ́ọ̀là ara mi lẹ́kọ̀ọ́.
Oh my baby!
Báwo ni ọ̀rẹ́?
Hi sweetie, what's up?
Mo wà ó.
Ah, ọ̀rẹ́ mi kò ń ṣàì ní ṣá.
Wo ọ̀rẹ́, mi ò ṣáà lásán, mò ń gíríta ni.
Really?
Wo, jẹ́ kí mi máa lọ. Ẹ wo sísítà, mo ò fi yín sílẹ̀ lọ o. Ẹ ti gbọ́, ẹ take care. Ṣé mi ò lè yín ṣá? Rárá o, ẹ lé mi o. Òun gan mọ ibi tí mò ń lọ. Ó wà very important, ọ̀rẹ́, a máa ríra.
Later. Ó tiẹ̀ mo rí lóòótọ́ pé o ṣáà ṣe ló ń glitter.
Mo ń glitter ni, ọ̀rẹ́.
Tó bá wá fíl pé bó ṣe ń glitter yóò máa ti ọwọ́ mi sẹ́yìn mí ní gbà fún ẹ.
Kò possible.
Ọ̀rẹ́ mi. Wá mo ń bá ìjà. A jẹ máa pe fóònù ẹ títí switched off, switched off, switched off. Kí ló dé, kí ló ṣe mọ́? At least tó bá travel, o gbọ́dọ̀ sọ fún mi pé òun travel. Ọ̀ tó bá dọ̀hùn, wàá contact me now.
Wo, ọ̀rẹ́ ẹ̀ pàdé bàbá aláyé kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun ló ń jẹ iṣẹ́ ọ̀rẹ́ ẹ̀ ń sìn o. Ibi tó ti wá bẹ̀rẹ̀ ni pé ó ti change line mi. Ó ti gba mansion fún ọ̀rẹ́ ẹ̀ sínú estate. Estate mò ń gbé ń sìn àwọn burúkú owó ti wà lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀.
Wow. Wò ó ní rè ṣáà jẹ́ kí bàbá láyé ẹ mọ̀ wípé báwọn ṣe fẹ́ ẹ yìí o, àwa méjì náà fẹ́. O lè sọ pé gbogbo nǹkan ti dá ní ìsìn, ó máa wá ti ọwọ́ mi sẹ́gbẹ̀ẹ́ kan. Mi ò ní gbà wọ́n mo super glue pa pẹ̀lú ẹni. Ilé ẹ máa ń ṣàn tán gbà fún ẹ. Inú ẹsẹ̀ tán gbà sí àmàjọ máa gbé bẹ̀. Máa tẹ̀lé ẹ débẹ̀.
Ìwọ ọ̀rẹ́, àwa ní lè ṣèyẹn sìn o. Ọ̀rẹ́ wà tí mi sọ fún ẹ. Sórí bí ọ̀rẹ́ ẹ̀ ṣe wà yìí, ó ní oṣù 3 ló wà níbi bí mo ṣe wà yìí.
Òwò babaláyé yẹn ò ṣeré o.
Kì í ṣe
Wọ́n score lẹ́sẹ̀kẹsẹ̀ ní straight, wọ́n gbọ́n sílẹ̀ ní sára. Wọ́n á jẹ́ pé kíní àwọn bàbá àgbàlagbà yẹn gan máa ń tètè score ju tàwọn boys tá à ń tẹ̀lé kiri yẹn lọ.
mama sọ pé bàbá arúgbó kọ̀ọ̀kan, sórí bàbá tí mò ń sọ yìí, èèyàn gíga ni, ó jẹ burúkú iṣẹ́. Bàbá yìí ń jẹ iṣẹ́. So Bí mo ṣe rò ó náà pé kí ni mo wá kiri kí n kú fẹ́ kan jókòó tí eléyìí.
Ọ̀rẹ́ mi.
Tí ó bá lè ṣe dé tó bẹ́ẹ̀ yẹn, màá sì máa nọsẹ̀ síta pẹ̀lú gbogbo pé oyún gan wà lára bẹ̀.
I'm telling you, eh? Bàbá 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 ń dé ń dòǹdó gangan gangan.
Owó máìkì sọ fún ẹ, máìkì sọ fún ẹ.
Ṣó tiẹ̀ wá rí? All this while náà tá ti ń tẹ̀lé àwọn boys kéékèèké kéékèèké kiri náà. Kò kọjá kan doyún. Àwọn fẹ́mi gan ṣe wà yìí, ìbàjẹ́ bàbá 60, mo ready o, I'm telling you. Eh?
Ṣá máa bọ̀ ọ̀rẹ́ mi pẹ̀.
Mo bọ̀ ẹ̀yọ̀.
Tiẹ̀ náà dẹ̀ máa dé.
Máa ń ṣàlọ́ lágbára Ọlọ́run.
Ọ̀rẹ́ wo, jẹ́ kí n wá lọ jẹ ẹ̀sìn, jẹ́ mú ẹ lọ lébi tí mò ń gbé kó wá lọ wo lé mi, wá lọ wo bọ́lá mi ṣe tó.
Kí ni mò ń jókòó ṣe? I can't wait, let's go. Fún yín náà ẹ máa ń korí ni. Ọmọlọmọdé rí bí ire sọ ẹrù ẹ̀ sí, o tún wá ń pe ń kápá òun kápá, wọ́n fẹ́ẹ́ nú ẹ̀ pa. Locious fellow. Ẹ̀yin bẹ́ẹ̀ sẹ́jẹ́ alọ́jàre.
Tẹ́tí pé àti bá ṣe jìnnà mọ́ mi. In fact, mo ṣe mọ̀ pé ẹnjìníà gidi ni mo ní. Ní ohun tí mo tiẹ̀ ń wò yìí. Ẹ kódà owó mi fúnà owó rìn.
Irú gan torí ẹ ló jẹ́ ká ṣe jama fún ẹ pé kó dé level yìí. Ẹ mọ̀ pé lẹ́yìn omi ní ilẹ̀ bíbá yìí. So later kó má máa di pé omi yẹn máa máa disturb yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ebe mi ò ṣì ní block tó wà lẹ́yìn yẹn náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà, àwọn blocks àlòkù nìyẹn.
Mo ti ní kó wá já mi ìsìn. Kí iṣẹ́ bá lè má dúró, mi fẹ́ kó dúró torí mo fẹ́ tètè fẹ̀mí mi kó síbẹ̀ báyìí.
Ẹ kò sí wàhálà, kákànṣe àwọn lintel ẹ̀.
Gbàtàn tí wá já òkúta náà ni. Létẹ̀dẹ̀ ni òun náà mi náà ti rí bẹ́ẹ̀. Èmi láyé mi. Máa gbádùn dọjọ́ ogbó mi ni. Ibi nígbà tí bá parí gbogbo.
Ẹ jọ láti bo. Báwo ni kan? Ẹ̀jì.
Kí ló ń ṣẹlẹ̀?
Àbàdúrà kò.
Ẹ̀jì à ń bínú gan-an.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Owó tẹ̀lé kí ló ṣẹlẹ̀? Gọ́ọ̀rẹ́ jọ. Kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ wá ìtúnṣe báyìí.
Wo àwọn ń bínú sí ẹ o, à ń bínú sí ẹ, owó ìfowó tí wàá jíṣẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé torí àwọn ẹ̀ láti jọjọ́ yìí? Wọ́n ń ja gbogbo àkọ́wọ́ ẹ̀rọ, àwọn ẹ̀rọ tó fi bẹ̀ látòrí ilẹ̀ tó fi délé tẹ̀dì, àdé ń wọ ẹ̀rọ, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ náà.
Àìrọ̀ ẹ má gbé yẹn wá o, kò sọ yẹ kí n máa ṣiṣẹ́ ìgbà tí mi ní sẹ́tù yín. Mo wá àwọn boys mi sí ìnà, wọ́n dẹ̀ sọ pé àwọn jíṣẹ́.
Ẹ̀jì kọ́lẹ̀ bí àwa yẹn.
Ṣé
Ta ló sọ yẹn fún ẹ?
ó rè wo?
Ọ̀gá àwọn ló ń fún ẹ lówó.
Àwọn ló fún owó. Ṣé ẹ̀gún tó fáwọn yẹn lówó? Ọ̀gá wa fi ogo rèé lẹ̀, iye ọ̀rọ̀ ló ń bá a lò yẹ. Oníkà máa bí nílẹ̀ lẹ́rọ̀ lẹ́ka máa gbé lọ́rọ̀ boys ẹ̀. Tàbá dé bí ọ̀rọ̀ lọ́wọ́ lówó wà. Ọjọ́ ìgbé kọ́ọ̀tì náà wọ́n lé ju ayẹ̀pẹ́ wọlé, blọ́ọ̀kù wọlé, gíláàfù wọlé. Wà ṣé tó bá ti dà wọ́n dúró, ilé ọ̀rọ̀ ló ń bá a lò yẹ. Ọ̀bẹ ní fún àwọn lówó ìjọ ìwé nígbèrè.
Ẹnjìníà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Irọ́ mọ́mì, àwọn ọmọ onílẹ̀ tán wà ń bí báyìí ni.
Kí ló wá ló ṣẹlẹ̀?
Ẹ àwọn náà dẹ̀ tún máa ń bá a mójútó bí tábà sí around. Nísìnyí báyìí wọ́n wá bínú pé owó tí máa fi rán àwọn boys sáwọn, ipa àwọn boys ò kì í jíṣẹ́, ipò owó yẹn kéré.
Ó yẹ kẹ́ máa tọ́jú wọn. Ẹ mọ̀ pé àwọn ọmọ onílẹ̀ ọmọ ni wọ́n. Ọmọ burúkú náà lọ́jọ́ tiẹ̀ ni ẹ̀tọ́ wọn ni. Èèyàn ti máa ṣí gbogbo ẹ̀ mọ́ ohun tó fẹ́ ṣe ni á lè fẹ̀tọ́ wọn lé wọn lọ́wọ́. Ọba má fi rányàn kó máa fún wọn fúnra rẹ̀. Ẹ ó dẹ̀ tún sọ láwọn náà mójútó bí ẹ wò ẹ ní problem ṣó ti yé yín ọ̀rọ̀ ìyá sọ́mọ ni èmi ni mo ní bí èmi ni mo kọ bẹ́ẹ̀
Suwara. Suwara. Oh, bàbá.
Màmá ti bá rè.
yes.
Táyé.
Kò sí ọ̀bọ̀wọ̀.
Ìyá alága kò ní bàjẹ́ máa mi.
Ṣe rí ohun tí mo fẹ́ ara tí mo fẹ́ dá sí bí kì í ṣe àrà kékeré, so ẹ má wọrí, èmi máa fún yín lówó.
Kò ní bàjẹ́.
Ẹ a máa gbowó lé ní àrùn. Ẹ kò sí wèrè,
Kò ní bàjẹ́.
Ẹ wù ẹ̀tọ́ yín ni.
kò sí wàhálà.
Mo mọ bó ṣe ń lọ torí pé oúnjẹ yín ni kò sí ni kò dẹ̀ lè ayín léyín.
Táyé.
Gbogbo ìgbà wa ti mọ̀ wípé a bá ti ń ṣe irú nǹkan báyìí káwa náà fi sàárà ẹ̀ lé yín lọ́wọ́ ni. A dẹ̀ tún máa máa ríra torí ká ṣe dáadáa torí ibi tí máa gbére mo mi dẹ̀ ní pẹ́ kó wá pápápá wọn máa parí ẹ̀.
Ẹ̀mí ẹ ló máa lò Ọlọ́run.
Àmì èmi máa rí yín.
Ọlọ́run. Kò ní bàjẹ́.
Ẹ ní ṣòro kankan bí tẹ wà yìí o. Tẹ́lifọ̀dì bá bẹ́.
Ọlọ́run ànábì àbẹ̀ Ọlọ́run.
Nígbà tí ẹ ti sọ pé ilẹ̀ mójútó bí mo gbọ́dọ̀
Àwa
Àwa
máa.
ní gbogbo agbègbè yìí.
ni. Màámi ẹ máa ṣàdúrà sọ́fà o. Ọlọ́run àrùn mọ̀lẹ́ ń bẹ́ ta tó ń ṣàṣẹ. Ajé ajé kò ní bàjẹ́ máa ní ó yá.
Ṣe ọkọ mi ẹ jẹ́ kí n kọ́kọ́ tiẹ̀ wò ná gbogbo ibi tí ṣe dé nulẹ̀ ẹ má wọrí mo máa
Ẹ ó yá, move on, move on, kò ní bàjẹ́.
Kò sí wèrè, kò sí wèrè.
rí yín gbogbo owó wà tí mò ń ná ibi.
Àní ìpàdé wọ. Kò ní bàjẹ́ máa mi. Kò ní bàjẹ́ ó yẹ.
Nígbà tí n bá máa fi parí ẹ̀ tẹ́ bá rí báyìí ẹ̀yin gan lanu wípé obìnrin bìnrin ló ṣe irú eléyìí. Mo fẹ́ kán mọ̀ pé ọ̀tọ̀ ni pé owó wà, àwa arówó fi kọ́lé, arówó fi dára sí ni, ọ̀tọ̀ ara ni. Ohun tí màá ṣe síbí wà ẹ̀yin gan ẹ̀yin kí ni bó ṣe wà nìyẹn ọmọlúwàbí ẹ jẹ́ ń wo.
Kò ní bàjẹ́ máa mi. Kò ní bàjẹ́ ẹ̀mí ẹ̀ á lò. Wàá pẹ́, wàá pẹ́, wàá pẹ́. Ẹ̀yà ní ìṣòro máa mi. Ẹ̀yà dàgbàsókè, dàgbàsókè. Bóyá jẹ́ nìyẹn máa mi. Bóyá jẹ́ nìyẹn àbọ̀ àbọ̀ àbọ̀. Ẹ̀ àwọn àbẹ̀ àmọ́ ti bí. Oyè ẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀ lálẹ́ yìí náà?
Ọmọ ẹ fún ara ń lọ ẹ fún wa.
Sọpọ́ lọ́hùn.
Ajé.
Yíyíyí. Gbà yìí, kò sí wèrè.
Àwa ni o.
Ẹ̀yin wo láti wo?
Ẹ mo ń béèrè Tọ́lá ni.
Ah, Sista Tọ́lá, mo ò tí ì rí wọn lé mi o, bọ̀ mọ́ sí wà nílé.
Mọ́mi wà lé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹjọ́ ṣé mo lè rí wọn?
Ah, máa jíṣẹ́ fún wọn náà, bọ̀ ẹ máa láti dúró bí báyìí.
Ok, ẹ ṣé.
So àmọ́ lè lọ pọ̀ wọ́n jáde. Bọ̀ ẹ máa bọ̀, ẹ wá dúró báyìí.
Ok.
Ẹ uncle, mo ti jíṣẹ́ wọn fáwọn bọ̀.
Ok, ẹ ṣé. Ẹ ṣé gan. Ẹ kọ́ lẹ́ wọn.
Ṣé dáadáa ni o? Gbogbo ilé ń kọ́ o.
Àwọn àmọ́.
Mi ò rojú ìrí o.
Èmi ni ọkọ Ọmọ́tọ́lá.
Ọmọ́tọ́lá wò?
Ọmọ́tọ́lá ọmọ yín, of course.
Ọkọ ẹ̀. Èmi ò rí wọ̀rí pẹ̀lú ọmọ mi. Mo mọ́kọ́ mọ́ mi, mi ò mọ̀ ẹ́.
Wọ́n mi ẹ̀rọ tọ́ mi ẹ̀rí mi rí bọ́ ọjọ́ kan tó wà lọ́dọ̀ mi, ó ti pè é tẹ́ ní pé kí n rán sí yín, tí mo dẹ̀ rán sí yín. Èmi ni Gbọ́lá hàn.
Bọ́lá hàn. Èmi ò gbọ́ orúkọ yẹn rí. Mi ì tiẹ̀ gbọ́ orúkọ yẹn, ò tiẹ̀ kọ́ sí mi rí rárá rárá.
Ok, wọ́n oyún ní Ọmọ́tọ́lá, èmi ni mo ní.
Oyún náà Ọmọ́tọ́lá.
Bẹ́ẹ̀.
Ìwọ ló lóyún. Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu? Ṣé mi ní mọ́kọ́ ọmọ mi tó fọ́mọ mi lóyún ni ló fi sọ pé ìwọ ló lóyún? Nígbà tí mi ò rí ẹ pẹ̀lú ọmọ mi rí tó wá níwọ̀ ló lóyún, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ọ̀rọ̀ rúrùn wo nìyẹn?
Mọ́mì, mi ò ṣeré o, oyún inú Ọmọ́tọ́lá ọmọ yín, èmi ni mo ní.
Bóyá kì í ṣe ibi tó ń lọ ló wọ̀ ẹ́.
Mọ́mì, ẹ má pretend o.
Mo ní Ọmọ́tọ́lá wà ní ọkọ ẹ̀, ilé ọkọ ẹ̀ ló wà lọ́ba lọ́hùn-ún, ọ wà ní ọkọ ẹ̀, ó dẹ̀ níwọ̀n ló fún ọmọ mi lóyún.
Ẹ má kí n bínú tán o. Kò yẹ yín sìn pé mo wá sí ìgbà yìí, information ni o. Ilé tẹwàá náà yìí, ẹni tó gbé ìlú fún ló gbà fún yín. Ẹ má kí n bínú sí lórí o. Mo yá wọn yẹn gan o, mo rí ìlú gan o. Mo rí ìlú gan o, mi ò ṣeré o.
Ó wọ wèrè ni, o ti sá lẹ́yìn àárò ni. Kí ni ìtumọ̀ yìí tó ń sọ yìí? Àwọn wo ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó jẹ́ kórìí ẹ̀ kó pé ṣé o lè bá yẹ ẹ sọ̀rọ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀ ni?
Ìyá mi.
Bẹ́ẹ̀ ni, irú rọ́dọ̀ ọ̀rọ̀ wo nìyẹn?
Màmá, mo pọ́n yín lé, ẹ̀ pọ́nra yín lé. Ṣẹ́rí tí wọ́n ti má padà wá, èṣù wa ṣe ẹnu lé yìí. Ẹ̀rí sí ẹ máa rí, ẹ máa rí.
Èṣù tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, ilé yín ló máa ṣẹlẹ̀ sí. Ó tiẹ̀ ti ṣú ààrẹ, ó ti jẹ́ kí n mọ̀ wípé wọ́n bí ẹ ń lé, wọ́n kó ẹ òdúró gbẹ̀kọ́lé rárá. Ṣé ó ṣàwérè ní? Wọ́n ọmọ játijàti. Anyway, mi lọ́rọ̀ pẹ̀lú ẹ̀. Mi ò gbọ́dọ̀ tún rí inú ọgbà yìí o.
Ah, rárá.
Má ṣí géètì fún wèrè mọ́ o.
Láyé láyé.
Sórí pẹ́lẹ́ ti forí gbálẹ̀.
Àwọn ti ya wèrè gidi.
O gbọ́n tí mo sọ fún ẹ.
Èmi ò mọ̀. Láyé láyé mi ní ẹ bàjẹ́ kan wọnú ilé mọ́. Ah, wèrè lẹ́gbọ́n iṣẹ́ o.
Wọn ò ní lóyún ọ̀kan tó wá sílẹ̀kùn.
Àwọn kú tó ń bèrè àǹtí lélẹ̀.
Ẹ káàsán sir.
Ẹ káàsán mà.
Hello sir.
Ẹ jẹ́ wọ́n béèrè àǹtí tó ní bíbà.
Àwọn ò sí around, but anything tẹ́ bá ní ẹ kí n mọ̀, máa explain fún tó bá dé.
Good. Àǹtí, ayé yóò ní bàjẹ́ o. Ẹ ní sórí burúkú o. Lágbára Ọlọ́run, ìbà yìí náà Ọlọ́run àṣetì ń fẹ́yìn náà.
Àmín.
Ẹ ṣe. Ṣé rí àdúrà tí mo gbà yìí, nǹkan tó bá kó gbà ní pé ń fẹ́ràn iṣẹ́ kan. Iṣẹ́ yẹn tó bá tó wá jẹ́ṣẹ́ yẹn, àdúrà yẹn máa gbà. Tó bá sọ fún àǹtí pé dádì wọn, wọ́n gbóyún ọmọ àlè wá sílé. Ìyẹn Ọmọ́tọ́lá tó jẹ́ ìyàwó tèmi. Pé to avoid wàhálà, kò yẹ yín sìn, oyún ọmọ yẹn kó dà padà àti Ọmọ́tọ́lá tó yún tó bá mi gbé tó yẹ mi mo ní. Àǹtí ẹ̀gbádùn mi, iṣẹ́ tí mo rán yìí, ẹ bá mi jẹ́ṣẹ́ yẹn o, mi ò ṣeré o. Ẹ bá mi sọ ẹ parẹ́. Ah, àǹtí, mo yá wọn gan o. So best thing ni pé ẹ bá mi ṣiṣẹ́ fún bọ́s, iṣẹ́ tẹ́ bá ti jẹ kò yẹ yín sìn, tẹ́ bá ti jẹ wàhálà máa wà. And again, ilé tí wọ́n gbà fún wọn, wọ́n ti mọ̀ bẹ̀, kò yẹ yín sìn, wọ́n ti mọ̀ bẹ̀ o. Iṣẹ́ yẹn jẹ́ o, ẹ gbádùn mi, kò jẹ́ wọ́n yẹn jẹ́ ọlọ́run aṣọ wa.
Ojú bá farabalẹ̀ dandan ayé. Ayé ò lé, ayé ò lé o, ayé ò lé. Kà pẹ́pẹ́.
Mummy, bí mo ṣe wà ní ṣọ́ọ̀bù lọ́sàn-án yìí ni mo ṣáà rí ọkùnrin yẹn tó dé. Wọ́n bá ní àwọn fẹ́ rí àǹtí. Wọ́n á ṣàlàyé fún wọn pé àǹtí ò sí around, pé kí náà need. Wọ́n ní àwọn ò need anything, pé àwọn fẹ́ bá àǹtí sọ̀rọ̀ ni. Ah, mo ní nǹkan tó bá fẹ́ sọ fún àǹtí, ṣọ́ lè sọ fún mi, táǹtí bá dẹ̀ dé, máa explain fún àǹtí. Wọ́n bá ní pẹ́pẹ́sẹ́ o, pé àǹtí Mọ́tọ́lá, oyún tán ní àwọn làwọn lóyún, kò kí ń ṣe daddy.
Ah ah.
Dúró náà o, ẹni yẹn ń jẹ́ kó yé ẹ pé oyún tí Mọ́tọ́lá ní, pé kì í ṣe ọkọ mi ló fún ní oyún yẹn, pé òun ló lóyún inú ẹ̀. Bẹ́ẹ̀ ni mà. Ẹ wo, ẹni yẹn bínú gan ni o. Tẹ́ bá rí bó tiẹ̀ ṣe sọ̀rọ̀ gan, bí ẹni tó ń bínú gan ni. Kódà wọ́n ní àwọn ready láti bá family fa wàhálà gidi gan ni. Wọ́n dẹ̀ ní wípé àwọn ti bẹ̀rẹ̀ àdírẹ́sì inú ilé, pé very soon a máa kàn yín lára.
Ẹ kò tí ẹ need àbí mọ́mì tó bá ti wá padà wá sí shop, jẹ́ kó yí wọn wípé àwa gan àwa interested, kó save energy wọn, kó má náà tuntun iṣẹ́ ń bọ̀ wá sílé wa bí àwọn fẹ́ bá wa fọwọ́ alákọ̀ọ́kọ́. We are not interested. Bàbá mi kọ́ ló ní oyún, so bàbá ló lóyún ẹ̀, kó claim ẹ̀, kò sẹ́ni tó ní ìdòyún bì.
Ẹ dúró náà, nǹkan kan ò yé mi. Lẹ́yìn tí Mọ́tọ́lá ṣe láti ti oyún olóyún wọn dájú wa lọ́rùn.
Ẹ mọ mi, ó yẹ kí ẹ yé yín, torí owó ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe. Tí ò bá jẹ́ pé torí owó ni, kí ni nǹkan tó mú un lọ́kàn láti lè wò pé òun máa lóyún fún daddy wa nídìílé tó ti tòrò tẹ́lẹ̀ tó dẹ̀ fẹ́ túká?
Kí ló tiẹ̀ máa kọ́kọ́ wò ń pa ẹ̀ náà kó n fẹ́ ní anything láti ṣe pẹ̀lú bàbá mi àgbàlagbà?
Ẹ wo, ẹ wo, ẹ má dọ́kọ mi lẹ́bi, ẹ má dá lẹ́bi. Ọkùnrin ò lè má ṣèṣe ọkùnrin ń gbà mí. Àti pé ṣé bóun ló dẹ̀ ti wá fojú hàn sí pé bàbá yín kọ́ ló lóyún inú ẹ̀, àbí?
Bí òun tiẹ̀ tún gbébì kan, ó lọ sọ́hun, ó lọ síbí. Sọ fẹ́mi yẹn, àwa gan we are not interested. It's not my the pregnancy is not for my daddy. Jẹ́ kó yé wọn tó bá kẹ́ni tó bá jẹ́, so kò ní ìdí pé òun fẹ́ máa bring the house down. Àwa interested gan.
Kò ní ìdí kó má tiẹ̀ kó má threaten wàhálà.
Kó má stress ara ẹ̀.
Kò sí nǹkan kan. Jẹ́ kó understand, tó bá ti padà wá, jẹ́ kó understand pé àwa fúnra wa gan accept ẹ̀,
Àwọn gan fún á fún.
A nídìí ọmọ.
accept oyún yẹn. Padà sí ibi iṣẹ́ ní tiẹ̀, padà sí ibi iṣẹ́.
Kò sí wàhálà, kò sí problem, kò sí wàhálà.
Ó ṣe ó káre káre. Kò sí nǹkan kan tó máa ṣàwánú ilé yìí. Ẹni máa halẹ̀ kàn halẹ̀ lásán ni. Òun àti Mọ́tọ́lá kan jọ lọ máa.
Ẹ̀yin guys, ẹ wá, iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ. Òwò mi ti wọlé, ọmọ aláṣẹ là fún wa. Àkàrà ló wá bá mi lórí ìta. Ó ní iṣẹ́ tuntun mi ti wà lẹ̀ fún wa. Àbúrò mi ò yé yín. Ní ìwà tó ṣe ṣàlàyé fún mi, mo rí pé nǹkan tó ń bá mi sọ yẹn kò ń ṣe wọ́n talk. Ó gbọ́dọ̀ wá sábẹ̀ tẹ̀ kó sọ ní ẹtí everybody kí ó gbá kí ni ká fi ti gbọ́. Ìdí nìyẹn tí mo ṣe ní kíni ká ṣe call fún urgent meeting yìí. So Àkàlà, àwọn guys yìí ó yá jẹ́ kọ́ mọ̀.
Ẹ ṣe gbogbo ilé, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ really appreciate àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe fún mi látẹ̀yìn wá, because gbogbo iṣẹ́ yẹn kò sí ilé tó járí ẹ tẹ̀wá sàn. So ẹnjìnà Adékúnlé nígboro ẹ ti yé Àkàlà nínú ilé tó bẹ́ẹ̀ rí nìyẹn. Àmọ́ ọṣẹ kan ló fẹ́ yí mi o, ìyẹn ló jẹ́ kí wọ́n á bá gbogbo yín sìn. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ rántí woman tí mo ta one plot kan fún tó fẹ́ súnmọ́ bí ẹgbẹ́ odò yẹn, tí Danger àti Stubborn tó máa bá mi supervise yẹn, ẹ ti rántí bẹ́ẹ̀ yẹn? Ìyá yẹn ló pè mí láàárọ̀ yìí, ó bá lóun fẹ́ ta bẹ̀ yẹn. Mo yà mí lẹ́nu nìyẹn o. Wọ́n á pé ọṣẹ ló fẹ́ mú mi yìí, iṣẹ́ ló ti fẹ́ já yìí, kí nìkan ti máa ṣe? Mo fi one kún two nìyẹn o. One and two mi dẹ̀ lè mú sáré jẹ́ kó di 12 ní mi sọ di three rárá. Mo á pé kí n tèwá bẹ́yìn guys, ẹ̀yin náà lè ṣiṣẹ́ yẹn fún mi. Bí mo ṣe wá ń bọ̀ lójú ọ̀nà, mo kàn pàdé Stubborn, mo wá fẹ́ ṣàlàyé fún Stubborn, wá jẹ́ kó yé mi pé no, kò ń ṣọ̀rọ̀ òun nìkan, everybody mo ní láti ṣe kíni láti sọ̀rọ̀ fún. Ẹ wá jọ̀ nítorí Ọlọ́run, nǹkan tá a máa ṣe ń sìn tèmi rò bí apá lè ṣe tí òfin ní jẹ́ kí iṣẹ́ yẹn yí lé wa lórí òun ní pé kí Danger àti Stubborn káwọn méjèèjì nǹkan kọ́ lọ fara pamọ́, èmi máa gbòtẹ́ fún wọn kọ́ máa ṣe fàájì wọn lọ. Ibi tó bá fẹ́ gbọ́mọ máa sanwó ẹ̀yìn, ò kì í ṣe problem. Ẹjọ́ nísìn Akilẹ̀, Stainless, Zobo àti báwàhálà, ẹ̀yin mẹ́rin yẹn, ẹ̀yin ló kù sí lọ́wọ́, because immediately tó ti pè mí wípé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, orí sí mi jẹ́ pé omi nọ́mbà ẹ̀ wà, mi ti yọ́ dànù, mi ti kàn ẹjọ́ sàn. Tó bá yẹ fi ń pè mí bẹ́ẹ̀ tí òun mi pè mọ́, nǹkan tó máa fẹ́ ṣe pé máa fẹ́ wá sórí ilẹ̀ yẹn fún ara ara ẹ̀ láti fẹ́ mọ nǹkan tó ń lọ. Even anybody tó bá rí lára ó máa fẹ́ fọ̀rọ̀ yẹn lọ. So kéyìn mẹ́rin kọ́ kẹ́ máa ṣọ́ọ̀bù ibẹ̀ yẹn, tẹ́yìn bá ti wà bẹ́ẹ̀, tó bá ti máa fi débẹ̀, ẹ̀yin ló máa rí, ẹ̀yin ló máa gbé súnmọ́. Tó bá ti gbé súnmọ́ yín, ẹ̀yin máa yẹ kó yé pé kí ni ó ti ṣe, kí ni ó ti lùdà ẹ̀kọ́, ó ti ṣì rìn ilẹ̀ yẹn, ọ̀tọ̀ lẹ́ni tó ní. Ó tún máa fẹ́ ṣagídí because kò easy láti kówó dànù. Ẹ jẹ́ kó yẹ pé kọ́nà ẹ̀ tó ní ibẹ̀ yẹn kò ń ṣe ordinary army. Tó bá gbọ́ kọ́nà ẹ̀, ó máa fa etí ẹ̀ lélẹ́lẹ́lẹ́, ó máa sá, ó máa jápa. Ẹjọ́ sá, ẹjọ́ tó rọ nǹkan tó fẹ́ kí ẹ ṣe fún mi nìyẹn. Mo rọ̀ pé lè ṣe oníjẹ́ kí n sáré wá bá ẹjọ́ tó rọ lọ́rùn ẹjọ́.
Ẹ kò sí wàhálà bọ́ wá Akálà.
Ṣé wọn pé new job lélẹ́yìí, ó ti understand?
Ẹ mo mọ̀.
Another sign ni ojú wa láti ṣe kíni láti gbó dáadáa.
Ó fọ́nì, ó ní láti sọ̀rọ̀ ẹ fún un. Òun kan máa ṣe normal normal, ó mọ bó ṣe ń lọ.
Zobo, wọ́n tẹ̀lé ń sọ̀rọ̀ báyìí, stainless àtiwọ́ náà. Iṣẹ́ yìí ni mo ṣe tí mi sanwó rí. Ó ti yí máa ń gbóni, máa ń sẹ́tù ilé, máa ń kolẹ̀ lọ́dà all the time.
Ọgbẹ́ni tó fi wá ṣàgbélé mi sọ fún ẹ, ó ti yí ẹ.
Ilẹ̀ àkàlà irúmọlẹ̀ bẹ̀ sí pàṣẹ. Ìwọ gẹ́gẹ́ ló ń blò fáwọn bá tó kọjá ó ṣàmọ̀ ó yà kó tó máa ṣe fáwọn ní pé àbá pé pọ́nmọdé àti Yẹmísì kọ́ wá ṣe kéènì kọ́ wá fọwọ́ pa àwọn náà lára. Àwọn náà gbà wọ́n o.
Báyìí bó máa jẹ́ gangan nìyẹn o. Ẹni kò ń jẹ kẹ́ni kan máa ṣe kí ni kẹ́ni kan máa rú o. Wíwá wákàlà, wow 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 wow, ṣó ti yí ẹ sìn? Ata tiwa gan náà ó yẹ kó jẹ́ kó rẹ̀ dáadáa o. Máa lọ rò pé pé náà àti stubborn afẹ́lẹ́ wà lóòótẹ́ kó wá lọ ní pé kó máa kó yẹn wá kéré o. Tó ibi tiwa gan gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ gbé dáadáa gidi gan torí pé ìyá yẹn afojú gan ní ẹ. Àwa ni àwọn bó ṣe mẹ́rin yẹn lẹ̀ fún ẹ. Ìyá yẹn kan jábọ́ dáadáa. Ó ti yí ẹ sìn.
Báwo rí ṣé nǹkan tẹ́ fẹ́ pé kẹrù tẹ̀yìn náà tó ṣe ó bí ní gbó ẹ̀dí dúró? Why dey you doubt me? Why dey you doubt me? Yá ti ṣe wọ́n kí má settle yín rí bóyá ti settle yín ni.
Kí ìdáùtì ọ̀rọ̀ wọn lágbára bọ̀bọ̀ lórí ẹ̀ wá. Ẹ bóyá máa lọ lọ́nà nìyẹn.
Èyí ló ń jà fúnra ẹ nìyẹn.
Ẹni tó lówó lọ́wọ́ kó máa gbàdúrà sí bàbá. Ẹni tí kò lówó lọ́wọ́ kó máa gbàdúrà ooo. Àdúrà ló lè ṣohun gbogbo. Àdúrà ló lè ṣohun gbogbo. Ilé ọláwùmí, ilé ọláwùmí, ohun mi rèé o, ó dùn mọ́ mi o. Kórí jẹ́ ìtèmi ṣe. Máa dúpẹ́, máa jó, máa yọ̀, máa gbàjó, máa gbàlù.
Ẹnjìníà yóò máa tí ì dé sáìtì. Ẹnjìníà, mo ti gbágbó ẹ̀ gbágbó ẹ̀ láti alẹ́ àná ni mo ti ń pè ẹ́. A sọ̀rọ̀ lálẹ́ àná, mo tún rántí nǹkan kan tí mo fẹ́ sọ fún díṣe di aago ẹ̀ switch off ló ń sọ. Mo tún pè láàárọ̀ yìí kí tiẹ̀ lè sọ táìmù tá a máa jọ pàdé ní sáìtì ń bí báyìí. Òun náà ni òyì tí ì dé bí báyìí o. Ẹ́ kí la fẹ́ ṣe báyìí? Òun dẹ̀ ni mo bá sọ̀rọ̀ ẹni tó máa ra bí báyìí, òun ló lóun máa bá wa wá báyà fún un, òun máa rí ẹni tó máa rà lówó tó pọ̀. Ẹ́.
Ṣùgbọ́n màámi, tí àbá wá rí ẹnjiníà pé ẹ ṣe jẹ́ ká wá ọmọ onílẹ̀ tó máa lè rẹ́ni tó fẹ́ ra lé, ẹ jẹ́ ká ta léyìí ní kíákíá ní ìdówó.
Mi mọ̀yàn kankan ládùúgbò yìí, ẹ mọ̀ pé mi kàn máa ń wá fún lówó ẹ̀kọ̀ọ̀kan ni máa ń wá. Bóyá ká yọjú sí àwọn tó nílé yẹn, bóyá wọ́n lè ràn wá lọ́wọ́.
Ẹ̀yin wọ́n wà lórí ilẹ̀ nílẹ̀ wa. From which station?
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Kí ló dé tẹ̀ ń dún bí ewúrẹ́, tẹ̀ ń dún bí àgùntàn? Àwọn ọ̀dọ́ fẹ́ máa dún sí lórí ilẹ̀ mi lẹ́yìn sọ pé ilẹ̀ onílẹ̀ lórí ilé mi tí mò ń kọ́.
Ah, ìyá tí ó bá ń ṣe pé ẹ dàgbà sókè, ẹ dàgbà sára ni. Màá ti kó gílòbò yín burúkú burúkú bọ̀ ọbẹ̀ ṣe wà yìí, tẹ́ bá ètè ṣe kìíní, tẹ́ bá ètè pẹ́, tẹ́ bá ètè kó omi sáyìí ó wà ńlẹ̀ rẹpẹtẹ.
Ah, wo bí láyéláyé ẹ má tún bá màámi sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé wọn tó bí ọlọ́mọ ni.
Bẹ́ẹ̀ni, dákẹ́jàre. Ẹ jọ, ṣé ilé ìjẹ́ kanopi ni tọkọ̀ dédé máa ti sí bíbá yìí? Ó dẹ̀ sọ pé ilé onílé nílé ti yí ni ẹ jẹ́ ọmọ tẹ́ ń ṣe.
Màmá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí èmi ṣàlàyé fún yín lórí lágbàlagbà ni. Ṣe rí létà ń wò yìí, àwa làwa ṣe kò kárí àlù àlá ẹ̀, ó ti yé yín. Àwa la talẹ̀ fún kọ́nẹ̀, àwa la kọ́ bìbà yìí títí tó fi dé linted, ó ti yé yín. Tó bá jẹ́ pé bóyá ẹ̀ ń lọ ibì kan àbí ẹ̀ ń wálé yín tó sọnù, ṣe rí ibi tẹ wà yìí, ilé kọ́nẹ̀ ni. Tẹ bá wálé yín, tó bá jẹ́ pé ẹ̀ ń wò pé lé yín níbí báyìí, ẹ ti lùdà Èkó ni o.
Ẹ ṣáà ti gbọ́ ọ̀rọ̀ sọ láti ìbẹ̀yẹ yín torí yàrá mi sí i. Bí mo ṣe wà èmi lọ́pẹ̀ ní bá wàhálà, bí mo ṣe wà èmi wọ́n fa gbó o, mo wọ́n fa sìgá o, wàhálà mo fi ń jẹ wọ́n ti yé yín. Tẹ́ bá wọn fẹ́ wàhálà sí i, yẹn wà fẹ́ dúró yìí, wọ́n á fún yín wàhálà gidi. Ṣé.
Mi ò rò pé mọ́ tẹ́ ń ṣe.
Ẹ wo yìí tẹ́tẹ́ sọ́dún, kò sí wàhálà, ẹ rí fíìmù sí, ẹ rí fíìmù, ẹ má wọrí.
Kí ló ń ṣe wọ́n?
Hello sir. Àwọn obìnrin méjì kan lórí sáìtì yìí ni sà. Ẹ ọlọ́run làwọn ní sáìtì o.
Ti gbá ya yẹn ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó kọ́ wa kó lóyún ìfẹ́.
Ẹ àwọn àbí àmọ́ mú wọn mọ́lẹ̀, ọwọ́ àbí bẹ́ẹ̀ ni sà, ok sà.
Sójà 10, fáìsà fáìsà, àwọn àbí àwọn àbí àwọn àbí, ẹ máa kó wọn bọ̀, ẹ máa kó wọn bọ̀, àwọn tí ń bọ̀, kò sí wàhálà sà. Ẹ ìyá ẹ̀gbọ́n sì lè yí táyà tòmítòmí, ó máa yí táyà sà sọ́mọ wọn, ó máa yá aṣọ sódì, ẹ má wọ̀rí.
Àfà àfà. Ẹ jọ, kí ni àwọn.
Àti pé 1 2 3 wọn lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ wo, ẹ bá dá wàhálà lẹ o, ẹ bẹ̀rù Ọlọ́run. Èmi ni mo ní bíbá yìí o, èmi ni mo ra ilẹ̀ yìí bíbá yìí fúnra mi, mo kówó wá, mo gba rìsíptì fúnra mi ni mo kówó fún wọn tó fi ń ṣiṣẹ́. Bí mo dẹ̀ ń wá bí mi ìṣẹ̀ṣẹ̀ ń wá bí mo yẹ èrè mi ìkọ̀ lójú ẹ̀yìn rí ni o, mo ti ráwọn kọ̀rí ti máa ń fún wọn lówó o.
Ẹ o, ìyá mi, ẹ gbọ́, 35 battalion ni o, tó bá dé sí yìí ẹ̀yin.
Màmá, ṣé ti ṣe ti gbọ́n sí ṣe ráwọn tó ní wọ́n ń bọ̀ yẹn, tó bá dé bí báyìí wọ́n máa nà yẹn, máa kó bàtà sórí báyìí, ẹ máa jápa Ọlọ́run. Abẹ́tà kẹ́kẹ́ ṣe kí ni ká máa lọ́ sùn, ẹ ti gbọ́.
Ó lè wà ẹ ìyá ṣe fẹ́ gbọ́, ẹ tètè fi bí ilẹ̀ wọ́n náà ń já náà.
Màámi, màámi, màámi.
Ẹ wá mú jókòó.
Màámi, ẹ ti bà ayé mi jẹ́, ẹ ti bà ayé mi jẹ́ màámi. Ẹ débi lẹ́ẹ̀kọ́ ẹlẹ́mọ̀ pé létí débi tó dé, mo ti máa màámi ti bà ayé mi jẹ́, màámi bà ayé mi jẹ́.
Ebi kò kówó fún ẹnjìnì Adékúnlé, àbí kí ni gbogbo eléyìí?
Ìyá mi àgáwà wà, ìyá mi double sim tètè máa lọ, ìyá àbèjì double sim tètè máa lọ.
Màámi bà ayé mi jẹ́. Ẹ wo bí ẹ bá mi dé màámi, ẹ wo bí ẹ bá yé mi dé màámi. Lẹ́yìn gbogbo owó tí mo ti kó fún yín, ẹ ti bà ayé mi jẹ́.
Fún wọn.
Ẹ bà ayé mi jẹ́ màámi, ó yá, ó yá, ẹ jẹ́ ká lọ.
Àbí ṣé kìí ṣe pé mo ti wá wọ wọ́n ṣàǹsì báyìí?
Àwọn eléyìí wọ́n ti mú wọn ṣeré jàre.
Wọ́n ti bọ́ sí wọn ṣẹlẹ̀. Mo kó fún ẹnjìnìá Adékúnlé, mo ṣàlàyé fáwọn ọmọ yìí bóyá wọ́n máa gbọ́rọ̀ mi, wọn ò ní ṣàṣedànù láyé wọn.
Ẹ̀yin nígà Ọlọ́run ọlọ́run ṣe lẹ́fẹ̀ẹ́ lọ àlàyé fi yẹn dàgbà àgbàlagbà ni. Wo bọ̀bọ̀ jẹ́ ń dàgbà náà ayé láti bá.
Ẹ wo, ẹ jọ nítorí Ọlọ́run.
Ìyá, kí ló dé gan? Kí ló dé gan? Ẹ sábà yí táyà yìí, ẹ máa yí o.
Ẹ wò mí níwò wípé ìyá ni mo jẹ́ fún yín. Ṣé rí, mo ti rí wípé wọ́n gbà mí, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Àmọ́ ẹnjìnì Adékúnlé yẹn, mi mọ bẹ́ẹ̀ ṣe lè bá mi rí, kẹ́ bá mi gba gbogbo owó mi.
Lágbó Ọlọ́run fẹ́ ṣe wà, ẹ máa rí wàhálà. Ọlọ́run you go see trouble. Ẹ jẹ́ kó mi, ẹ jẹ́ kó mi wàhálà, ẹ jẹ́ kó mi wàhálà. Ó yà kó lórí bọ́ sí ń rí wa jù. Wọ́n ti ń rí wa jù. Èwo ni wèrè gan?
Obìnrin sọ̀rọ̀ ẹni ó wíire. Obìnrin sọ̀rọ̀ ẹni ó wíire. Tí kò bá sọ̀rọ̀ rárá kọ́, kí ni fàdé ó sọ o? Ifá ibi ni o, ifá ibi o. Ẹni tó bá wẹ̀ṣù tí ò rí o. Ẹni tó bá wéṣù tí ò rí o. Èyí tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń kọ́. Èṣù o, èṣù beleke. Wọ́n bú wa gan ni. Wọ́n bú wa o. Wọ́n bú wa o. Ó dẹrù fọlọ́gbọ́n alọ́ba. Ó dẹrù fọlọ́gbọ́n ọgbọ́n ògbé o. Ilé wa tó dùn yìí kó má ṣe bàjẹ́. Ọ̀dẹ̀dẹ̀ wa tó dùn yìí kó má ṣe dàrú wa. Òun ṣàlàdúrà gbogbo wa. Obìnrin, mo bẹ̀rù obìnrin wa, mo bẹ̀rù wọn, mo bẹ̀rù wọn yẹ́yẹ́ wa. Ẹ̀dá tó lọ fọ̀nà ẹ̀bùrú